Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Kàyéfì ni o, ọ̀rọ̀ yìí.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Kàyéfì ló jẹ́.
Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Bàjáde ní ilé tó pèrò ọ̀nà, ó jẹ́ ìyanu. Bí èsúró bá padìdà tó ń lájà, kàyéfì ni. Bí ẹ bá rí ajá tó ń jẹ́ wá tó dominú àgbọ̀nù, kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Kàyéfì ni o. Èkúté pàdé ológbò ó ń ṣakọ, kàyéfì ni. Kàyéfì ló jẹ́. Ajá tó wọlé ẹkùn tó ń kí, kàyéfì ni o. Bẹ́ẹ̀ bá rí iná tó ń jó lórí omi, kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Ọ̀rọ̀ tó yani lẹ́nu pátá gbáà ni.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́.
Ṣé pé ẹ ti parí iṣẹ́ yìí? Irú iṣẹ́ orí burúkú wo lẹ̀ ń ṣe yìí gan pàápàá? Irú iṣẹ́ ìyà, iṣẹ́ òfò wo lẹ̀ ń ṣe látàárọ̀? Nígbà tẹ́ bá fi 20 ọdún tẹ́ fi pinlẹ̀ wèrè, ọdún mélòó gan lẹ fẹ́ fi bugi jẹ lórí ilẹ̀ tí ò tó nǹkan kan yìí? Ẹ wẹ́ báyẹn kí n wojú yín o.
Ìyá wa, ẹ má bínú, ká tó rí èní sí ọ̀la á parí iṣẹ́ oko yìí.
Ẹ̀yin jẹ̀bi, ẹ bá má parí ẹ. Ẹ̀yin ọ̀lẹ olè yìí, alápá má ṣiṣẹ́. Tí n bá padà wá bíbá yìí lọ́la tẹ́ ẹ̀ parí iṣẹ́ yìí, gbàdọ̀gbàdọ̀ á gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín. Gbogbo owó tí mo ti fún yín ni máa gbà padà lọ́wọ́ yín. Ẹ̀yin olè olè olòṣì.
Ṣe torí àtijẹ lélẹ́yìí jí bàtà jí bàtà yìí tó ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí wa lára báyìí.
Ṣẹ́jẹ́ rẹ̀ wá ní ńgbà tá ò lọ́lá, a tún ń ṣiṣẹ́ àgbàro. Ẹ wá ní ó mọ̀ ṣe bó ṣe wù ú. Ẹ wò, èmi ò rí bá wí o. Ẹ lẹ́ onílé o.
Lọ́lọ́dẹ o.
Ẹ lẹ́.
Kí ló fẹ́ o?
Ẹ mo ní ká wá sọ fún yín pé a ti parí iṣẹ́ oko. Àwọn èèyàn mi ní kí n wá gba owó wa tó kù wá.
Ẹ owó kí ni? Owó òṣì wo lẹ wá gbà? Owó orí burúkú wo lẹ fẹ́ gbà? Iṣẹ́ òṣì wo lẹ ṣe tán? Wò ó, tọ́rọ́ tó yọ, n ò ní tí ń fún ọ.
Ẹ wo ìyá wa, ẹ dákun, bá a bá rí ibi tó kù sí, ẹ wá tọ́ka rẹ̀ fún wa, á ṣàtúnṣe bẹ́ẹ̀.
Wò ó, má wulẹ̀ yọra rẹ lẹ́nu. N ò fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ mọ́ ni. N ò fẹ́ bó lórí burúkú dòwò pọ̀. Ẹ̀yin akóṣìbérù.
Ẹ gbọ́, kí ni ìṣẹ̀lẹ̀ gan-an? Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ o.
Ọ̀bàrà ègún tán. Ifá ní ọ̀run nìkún la ìtàdógún ni wọ́n nájà lẹ́rìn, òṣì ló ń tara yòókù ni wọ́n ná sán bọ́rún. Adífá fún wowo eléyìí tó ń ṣá oore nú ọ̀gán, wowo awo nú ọ̀gán, dífá fún olú ọ̀gán ní kùtùkùtù àwúrọ̀ eléyìí tó ń sunkún ọ̀la tó ń sunkún ajé. Ẹbọ ni wọ́n ní kó ṣe, ìyẹn gbẹ́bọ̀ ń bẹ òrúbọ. Ǹjẹ́ kí ni ó lànà fún wowo rìn? Orí wowo kàṣà lànà fún wowo rìn, orí wowo, orí ekuleku fi làpó, orí wowo kàṣà lànà fún wowo rìn, orí wowo, orí ẹja ńlẹja fi làbú, orí wowo kàṣà lànà fún wowo rìn, orí wowo. Ah, Ifá ní kọ́nà rẹ̀ ó lè bá a là ń lọ dáfá sí i.
Ẹ̀yin Ifá orí mi rèé o.
Ifá dorí, Ifá dorí.
Ifá orí mi rèé o. Ẹ̀yin Ifá délé awore, Ifá jánà o. Ẹ̀yin báwo bá kì fún ni, àmọ́ kì fàwọ́ padà ni. Sọrí Ifá rẹ jánà o. Gbogbo ohun tí ń ṣe mí gẹ́lẹ́ tí mo torí ẹ̀ wá dáfá, òun ní Ifá sọ yìí.
Ifá ní bá a bá yẹ lè bọ ẹlẹ́dàá rẹ̀. Ifá lọ́jà náà pérégedé, nǹkan rẹ̀ ó sì dáa.
Ọ̀nà mi ọ̀la.
Ọ̀rúnmìlà ní tí Ògún délé tí ó fi bẹ ẹlẹ́dàá rẹ̀, tí ó fi tùbà tí ó tùsẹ̀ tí yóò bíjó táyọ̀ báyọ̀ fún. Fáfọ̀nà rẹ̀ hàn mí o, ọ̀nà rẹ̀ hàn mí o. Ifá ní tá a bá lóbì, tá a lórógbó, tá a nígò tí màlẹ́ sòǹpà sòǹpà, tá a wá lẹ́jà àjàbọ́ àtẹ̀yẹ̀tù, Ifá lọ́rọ̀ rẹ̀ ó sì dáyọ̀.
Ifá ní gbogbo ohun tó ń lé láti jò ní. Ifá lọ́wọ́ rẹ̀ ó tó, ó sì tẹni ọlá, ó tẹni ọlá.
Ifádélé, Awore, bí ọwọ́ ò ṣe gbọ́dọ̀ pẹ́ ń sàkéèké.
Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Ìfẹ́ mi, kí mo fojú rẹ̀ sọ́nà jù.
Ó fojú mi sí, kí ló wá mú ọ pẹ́?
Wọ́n bínú. Àwọn òbí mi wọ́n bá mi sọ̀rọ̀.
Ṣé kò sí?
Wo kó má bàa sí náà ni. Ìfẹ́ mi, ọ̀rọ̀ kan ti ń gbé mi nínú tí mo fẹ́ sọ fún wọn.
Kí ni?
Àwọn òbí mi ti ń yọ mí lẹ́nu. Wọ́n nílẹ̀ mọ́gìrì tá a ṣe tó pé kí n mú ọ wálé. Bẹ́ẹ̀ àṣàbí mi, ọwọ́ rẹ lọ̀rọ̀ ìmọ̀ wa. Torí tí wọ́n bá ti fi lè tó àwọn òbí rẹ létí ńlé, àwọn òbí mi ó sì lè yọjú láti ṣètò. Ó sì ṣàánú mi.
Àjàlá, ọkọ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Inú mi dùn ní ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu rẹ̀. Mo ti máa ń retí ọjọ́ tí ó bá mi sọ irú ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ, bí òjò bá rọ̀, òtútù fẹ́ rẹ̀ yóò máa mú mi ní gbogbo ara ni. Ń bá àwọn òbí mi sọ, á sì ṣègbéyàwó tá yóò gbọ́, tóun ó sì mọ̀. Inú mi dùn, ó ṣe ọkọ mi.
Àṣàbí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣé gidi gan. Wò wàá gbọ́ ọ, mo wá ń mú un dá ọ lójú wípé ikú nìkan ló lè gbaṣọ lọ́rùn ewúrẹ́.
Lóòótọ́.
Èmi rẹ lájọ lora wa gbó túẹ́ túẹ́.
Lóòótọ́.
Bẹ́ẹ̀.
Ó ṣe ọkọ mi, ó ṣe ọkọ mi, ó lò mí gbó.
Bẹ́ẹ̀ ni.
Bírí ìbáṣẹ̀ ewéko ají agbọ̀njí ń tẹ́já òjijì ifá ní alóló alòló àti wáyé eégún kò ṣẹ̀yìn àkàlàmàgbò àti ọ̀run àkàlàmàgbò ojú ń rogún nugún tòkí adífá fún olómi tútù tí ṣayá Àgbọnnìrègún. Ifá ló dèké eku, èmi ló dèwọ́ ọ̀fẹ́ ẹ̀rìgì àlọ́. Ifá ò ní folómi tútù fún pupa ohun kú méjì àmà ti dìmọ̀lẹ̀ ikú ò ní pọ̀ àrùn ò ní gbé ọdẹ. Ara ó rọ̀ ọ́, ẹ ò ní rí wàhálà.
Àwíṣẹ. Àwíṣẹ ń bẹ.
Ẹni ọtí ìtí, ẹni bàbà kì í bàjẹ́, ayé oyin kì í korò, ò ní tẹ́, ò ní tí, ayé rẹ ò ní korò.
Àṣẹ Èdùmàrè.
Ẹyẹ tuntun ni kò fi bẹ́lẹ́dàá rẹ̀ rè ọ̀nà gbórógbóró tí ilé Ifẹ̀ wá bí afọ̀ràn mìlá bàbá ara yá àyẹ tún yẹ yíyẹ ló yẹ mí mo mẹ́tò rúbọ ìgbà tó sàn mí mo fẹ́ tù bọ́ rí báyẹ bá ń yẹ ní ayọ̀ ayé yọ ọyá gbà gbèsè ẹ̀dá rẹ̀ kọ́ ọmọ wúre kọ́ ọmọ wúre kíkan kíkan.
Kí n lẹ́mìí gígùn, kí n lálàáfíà, gbogbo tí n bá dáwọ́lé kó yọrí sí rere, kí n mọ̀ ṣe kún kékeré o.
Yèyí ẹ ló yẹ mí mo mẹ́tù rúbọ ìgbà tó sàn mí mo fẹ́ tù bọ́ rí bá ayé bá ń yẹ ní ayọ̀ ayọ̀ lákè ayọ̀ lóko tẹ́fídélé ìràngún ọmọ ògbóyè ìyẹ́ ló yẹ mí o mo mẹ́tù rúbọ ìgbà tó sàn mí mo fẹ́ tù bọ́ rí báyé bá mọ wúre mọ bọ̀ mọ bọ̀.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Jẹ́ n rí bá ti ṣe, jẹ́ n rọ́nà gbégbá, kí n rí jẹ, kí n rí mu, kí n rí náà tẹ́lẹ̀, káyé mi ó tù mí ni o. Kí n mọ̀ fìnira sílé ayé mi, gbogbo ohun tí n bá ti ń dáwọ́ mi lé kó máa yọrí sí rere. Owó ńláńlá báyìí ni kí n fi ṣayé, èèyàn ńláńlá ni kí n máa dà báyìí o. Kí aya ọmọ kù mọ́ mi lórí, kọ́mọ ọmọ.
Àjọkẹ́jọkẹ́.
Láti bọ̀.
Èmi ni.
Ìwọ ta ni?
Èmi Akínlábí ọkọ àfẹ́sọ́nà rẹ. A ní ohun tọ́lọ́hun ò ní.
Ẹ mọ gbópònú tó ló wà ní tọ́lọ́hun òní. Dákun, kí ló ní tọ́lọ́hun òní?
Ọlọ́run èyí mẹ́mú, èmi Akínlábí a máa mẹ́mú. Ọlọ́run ò fẹ́ yàwó, èmi Akínlábí níyàwó. Ọlọ́run yìí jẹ̀bà, èmi Akínlábí ń jẹ̀bà. Kódà Ọlọ́run yìí jíroko, èmi Akínlábí máa máa roko.
Ẹ̀yin ẹ̀ mọ̀ wá pa mí o. Àmọ́ jẹ́ wá ṣàlàyé fún ọ ohun tọ́lọ́hun òní tí wọ́n ní. Ọlọ́run èso orí ibú, ìwà Akínlábí ń sorí ibú. Ọlọ́run èso fò, ìwà Akínlábí ń ṣòfò. Ọlọ́run èé jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí, Akínlábí òun jìyà. Ọlọ́run èé purọ́, irọ́ rẹ̀ lẹ́nu rẹ̀. Àwa wí tán, oníwọ̀ o, Akínlábí o, ìwọ Ìyálábí. Oní anítọ́lọ́run ò ní èmi àfẹ́sọ́nà rẹ o. Irú rẹ̀ ọ̀hún epo àbá ìrówó rà. Sójú àlá ló ti bá ń sọ ni àbò fògùn bá ń sọ̀rọ̀.
Wá tẹ́tí kò gbọ́ mi láti wákàtí lọ. Njọ́ ń bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ nílé ìyá mi àyìn. Akínlábí, ń fi mú rẹ̀ dárin.
Bó ní mi bá ṣu mí ẹ̀ sílẹ̀ kíkọ́ níkọ́ o, ẹ̀dá mi má jẹ́ ń dẹni àkọ́.
Ẹ wò ó tiẹ̀ wá dà báyìí. Ẹ ilé yín náà mọ̀ ń lọ.
Ilé rẹ náà la ti ń bọ̀.
Dúró Akin, ìrìn àrẹ ṣe mọmúláyà rẹ báyìí ná.
Sọrí Akínlábí, ìdí táwa fúnra wa ṣe ń wọ kiri rèé o. Afẹ́kọ̀ọ́ yẹ̀bá fún wa níwọ̀nba. Torí bá burú bá sí àwa ni wọ́n mú. Bá a bá sì pèrè ajá, á pèrè kòkó tá a fi ṣe, àbí?
Ẹ wò ó, a kì í mẹ̀sìn òṣìkà lójú ọ̀nà, ẹ jẹ́ mi ò náà wí tẹnu mi.
Tẹnu rẹ bí ti báwo? A kì í mọ̀ wálẹ̀ kó kú ní níṣù. Ìwà Akínlábí kọ́.
Ẹ kí ló pè ọ́ ná?
Akínlábí ni, àní ohun tọ́lọ́hun ò ní.
Ṣé ìwọ ò mọ̀ pé a kì í ṣọ̀rẹ́ èrò pẹ̀ ni? Bó pẹ́ bóyá oníkálukú arẹlé. Ṣé tiẹ̀ lọ́tọ̀ kò jẹ́ káwa náà ṣe tiwa lọ́tọ̀. Ṣé o ti gbọ́?
Ẹ jẹ́ á lọ.
Adìyẹ mi wá bà lókùn, ara ò wá rokùn, ara ò rẹ adìyẹ mi báyìí. Ṣé ẹ̀yin ọ̀rẹ́ tí mo tún gbójúlé náà lẹ́tún ní kí n yẹra fún yín? Ó wá parí po.
Kéèyàn máa rìnrìn àrè báyìí láti bí ijọ́ mẹ́ta tá a ti ń pòrí àyín.
Gbàlọ́lá síbí lè ti sùn lónìí.
Kò èso.
Bá a ṣe ń pààrà láti jẹ ìtànú àárí, àmọ́ lónìí bí lè sùn àníkù òbí.
Ó ti dà.
Ibi tí ó bá a la dúró sí.
Ó dé ojú òkè mi náà.
Ẹ̀gbọ́n mi.
Ǹlẹ́.
Akínlábí, sọ mọ̀ pé wọ́n la wá rí láti bí ìjẹta la ti ń pààrà bí bó lọ mọ́ rí gbà lọ sọ jẹ́ sí adìyẹ ni.
Ẹ dákun, ṣé kò sí?
Kò sí, torí kó mọ̀ bá sí náà ni. Ilé tó ń gbé ìsọmọ ẹni tó ní.
Bẹ́ẹ̀ ni, ilé baba alágbẹ̀dẹ ni.
Ọ̀sẹ̀hun. Sọ rántí pé nígbà tí ilé tó fẹ́ ya lulẹ̀, sọ rántí pé àyàwó ta fi tún ṣe ni.
Mo rántí dáadáa.
Ó káre bó tiẹ̀ sí lọ rántí ọmọ gidi ni ọ́. Ìjọ wa ṣèrántí yìí pé ọwọ́ bàbá Kàsálí ńlá ti lọ lè yá owó náà lọ́dún náà nígbà tí ò sówó kankan lọ́wọ́ wa. Àmọ́ rọ́wọ́ náà dá padà di sí i, àbá dídá padà ni.
Ǹjọ́ tiẹ̀ rántí pé bàbá alágbẹ̀dẹ ọ̀gán ò bímọ.
Mo mọ̀.
Àìrówó dá padà fún bàbá Kàsálí ó ti dá wàhálà alẹ́ o. Bàbá Kàsálí ti gbalé lọ́wọ́ wa.
Àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbalé lọ́wọ́ wa o. Ìmọ̀ràn tí mo wá lè gbọ́ ni pé kíwọ náà kọ́ lọ wá owó yá, kíwọ náà lọ tún lé bàbá tiẹ̀ ṣe, bó ṣe yàrá ẹyọ kan péré kó o ṣe ń bẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń dà wó díẹ̀díẹ̀ náà, àmọ́ lọ́ọ́ rẹ̀ ṣe yàrá kan bẹ̀, kíwọ náà máa gbé bẹ̀. Yàrá ẹyọ kan tó bá tún ṣe ń bẹ̀ yóò sì jẹ́ tiẹ̀ lọ láéláé, tẹ́nìkan ò ní lé ọkú ń bẹ̀ mọ́.
Àbí?
Kí n rè kẹ́rù kí n.
Ṣé ìgbà tí ẹ ṣe èdè mi là ń sọ látàárọ̀, ìbéèrè tí àwọn méjèèjì jọ gbọ́ là ń sọ látàárọ̀.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì Ìyanu ńlá.
Kàyéfì ló jẹ́.
Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Ó jẹ́ ìyanu. Bí èsúró bá pàdídà tó ń lájà, kàyéfì ni. Bí ẹ bá rí ajá tó ń jẹ òbí, kàyéfì ni o. Bí bàbá bá sọ pé dọ̀wọ́ ọmọ òun lọ́rùn, kàyéfì ni. Igi tó já tó dominú àgbọ̀nù, kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni. Ìyanu ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Èkúté pàdé ológbò ó ń ṣakọ, kàyéfì ni.
Kàyéfì ló jẹ́.
Ajá tó wọlé ẹkùn tó ń kí, kàyéfì ni o. Bẹ́ẹ̀ bá rí iná tó ń jó lórí omi, kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni.
Ọ̀rọ̀ tó yani lẹ́nu pátá
Ìyanu ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ rí. Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ ní yàrá o, ẹni wọ́n ti ẹ̀ sọ́run kó múra kó lè ní. Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú, eégún tó ná babaláwo ọ̀ràn ló dá o. Kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́.
Akínlábí, gbọ́nà, ọjọ́ wo gan-an ló wàá gbé mi yàwó?
Adéjọkẹ́ aya mi. Ó rí ohun àfẹlẹ̀mú kì í bàjẹ́, ohun abáfagbára mú nílé kó kó kó.
Akínlábí, èmi mo mọ ohun tójú mi ń rí ń gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ń dà mí láàmú, gbogbo wọn náà fẹ́ẹ́ fàdéjọkẹ́.
Ah, Adéjọkẹ́, ẹnìkan yìí gbà kàtà lọ́wọ́ akitì, Kò sí bàbá ńlá ẹni tó jẹ́ gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Gbogbo ibi ìlú ìṣètò wọn ò tí ì rọ́kùnrin náà, wọn ò tí ì bí tí ó wàá gbà ọ lọ́wọ́ mi.
Àmọ́ bó bá wá rí bẹ́ẹ̀ o, àwọn àgbà náà ní bá a bá pẹ́ lórí mi, eṣinkéṣin mọ̀ bá ní bẹ̀, ẹ má wàá jí ó pẹ́.
Ṣé kò jù báwọn lọ? Ọ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, èmi náà wàá mú dá ọ lójú pé kò ní pẹ́ kò ní jìn. Aya mi.
Akínlábí mi o.
Ọ̀sán ń dá mi lọ́rùn ṣáá. Àjọkẹ́. Ṣé pé mò ń fìlú ilẹ̀ náà nìyí? Ó dáa, kò burú o.
Arákùnrin, èmi ni wọ́n ń ṣe lábẹ́ igi ìwọ nìkan. Níbo ló ń lọ àti pé níbo lọ sí ń bọ̀?
Bàbá ẹ dákun, àrè ni mí, kódà àwọn ò mọbi tí mò ń lọ. Ebi ló pa mí tí mo fi sùn sí àyín. Pé dín bá jí o, n ó tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Mo mọ̀ pé bó pẹ́ bóyá n ó já sílùú kan.
Ó mà ga o. Ó dáa, kí lorúkọ rẹ àti pé ọmọ ìlú wo ni ẹ gan?
Ọmọ ìlú Ayédùn ni mí. Akínlábí lorúkọ mi, a ní ohun tọ́lọ́run ò ní.
Ìlú Ayédùn, ìlú dáadáa ni. Èmi ló wá dé tó fi fibẹ̀ sílẹ̀.
Bàbá, ẹ wò ó, ọ̀pọ̀lọ́ ní tá a bá sọ̀rọ̀ débi ìrù, ó ní ká fò ó.
Ó dáa, iṣẹ́ wo ló wá ń ṣe?
Àgbẹ̀ ni mí, máa sì tún máa ṣiṣẹ́ àgbàro.
Kò burú, Ọ̀dẹ́jìmí lorúkọ mi, inú ògbà láyé ògbà nílùú omi tó rò wá.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Èkúté pàdé ológbò ó ń ṣakọ, kàyéfì ni.
O Akínlábí, látòní lọ ọ̀dọ̀ mi ló máa gbé.
Bàbá, Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jẹ́ àwọlé. Jẹ́ àwọlé.
Ẹ ṣé o, àwọn ọmọ tí náà ra láàánú o.
Ọ̀rọ̀ tó yà ní lẹ́nu pátá gbà
ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ rí. Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ ní yàrá o, ẹni wọ́n ti ẹ̀ sọ́run kó múra kó lè ní. Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú, eégún tó ná.
Èmi ló dé o.
Baálé mi, níbo lẹ ti rí ọmọkùnrin tẹ́ ẹ gbé wálé?
Ṣé yín ò ní? Ojú ló ń rojú ṣàánú.
Ojú ló rojú ṣàánú. Ọmọ tẹ́ ẹ mọ̀ bí tẹ́ ẹ mọ̀ ọ̀run rẹ̀, tẹ́ ẹ mọ̀ odò tó ti sàn wá.
Aya mi, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Tí nǹkan kan bá wá wà, ẹ má pè mí sí o.
Aya mi, kò sí nǹkan kan.
Kéré o, lónílé, lálejò, lọ́kùnrin, lọ́mọdé àti lágbà. Baálẹ̀ ìlú Omítóró ó ní sọ fún yín pé tó bá di ọjọ́ méje òní ká máa gbáradì páàṣẹ ọdún oge, pé àdọ́kùnrin àtọ̀dọ́bìnrin ká máa gbáradì. Mo wíire àbí mo wíire?
Bàbá.
Akínlábí.
Mo mà tiẹ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Nígbà tá à ń bọ̀ láti oko lẹ́ẹ̀kan, mo rá lágogo ọba tí ń lago káàkiri ìlú. Ẹ ó ní wọ́n ṣọdún kan, ọdún oge. Ẹ dákun, kí lọ́dún ọ̀hún dá lé lórí gan?
Ọdún oge, ọdún tó lárinrin, ọdún tó gba ìjù nílùú Ìlọrin, ọdún tí àwọn ọkùnrin máa ń jó fún obìnrin. Ọkùnrin tó bá múra jù, òun ni gbogbo olóyè àti àwọn ọlọ́lá ìlú yìí tó máa ń fún láyà, tó máa di ọlọ́lá.
Ọjọ́ náà ni onítọ̀hún ó da láya ńlé.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ wá Sọ nǹkan fún ẹ, sórí pọ́n lé ìyàwó mi, ọdún oge ló ń rí yẹn. Ìgbà tèmi náà yìí wà ní Ṣàngó Òde, ọdún oge èmi ni mo gbégbá orókè lọ́jọ́ kìíní àná.
Tẹ́ ìwà Ṣàngó Òde.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí mo jogún yìí, ọdún oge ló ń rí wọn.
Ṣé pé ọdún oge rèé?
Ọdún oge ni.
Bàbá èmi náà sì máa gbìyànjú jó o.
Jẹ́ ń rí o.
Ẹ wo ẹ̀yàn rẹ̀, ọ̀rọ̀ ọdún oge tí ń bọ̀ lọ́nà yìí náà ni o. Mo fẹ́ ká gbáradì, mo fẹ́ kí gbìyànjú wa kó ju tèsí lọ. Látòrí ijó tá a jò àti irú aṣọ tá a wọ̀, mo fẹ́ ká yàtọ̀, ká dá yàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ wa. Kì í ṣe pé mo ní àjò tó àgbìyànjú tó ní ọdún tó kọjá o. Àmọ́ ṣebélédùn àti mọ orí tí ó gbégbá orókè. Wọ́n sì ní ìwọ̀n ẹ̀kú báyìí níwọ̀n ọ̀tẹ́.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi Àjàlá, ọ̀rọ̀ lẹ wá sọ́lẹ̀ báyìí o. Ẹ kúkú mọ̀ pé bàá mi ò lówó lọ́wọ́, ń bo òun àti rówó láti fi ra aṣọ òkè tí wọ́n lò lọ́jọ́ náà.
Ọ̀rọ̀ lọ́mọ yìí sọ o, ọ̀rọ̀ ni o. Torí èyí fúyẹ́ kọ́ sọ pé òun wúwo. Àmọ́ mo fẹ́ ká mọ̀ nǹkan kan dájú pé Elédùà tí ń ṣe bẹ̀ kí n máa kú òǹdí àrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá wo oòrùn tó yàn lókè. Tẹ̀tí ọ̀tá sọ ọgbẹ̀ ọ dá èmi lójú pé èyí tó dá lÉlédùà ò sí.
Ẹ̀yin àbúrò, mo fẹ́ mo dá ọ lójú wípé lọ fọkàn rẹ balẹ̀. Mo fẹ́ kó yé ọ pé irú aṣọ tó wọ̀ ipa Elédùà ọkà ọ̀tún wá ní wọṣọ òfìsà, aṣọ tí ó dá yàtọ̀, aṣọ tí ó bùn ìkún ọ lọ́jọ́ náà ló wọ̀.
Ẹ̀gbọ́n mi Àjàlá.
Àmọ́ wa dúpẹ́ rẹ níbí.
Ẹ ṣé gan.
Ìwọ wípé irú ijó wo gan-an lájò lọ́jọ́ ìjó mélòó mélòó ijó torí tá a bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí.
Irú ijó wo ló. Irú ijó wo ló tún fẹ́ jó? Ṣé bó o ti láya? O ti ní mi.
Ṣé ń gbọ́? Àṣàbí Àṣàbí mi lóòótọ́ mo ní ọ, ọ sì tẹ́ mi lọ́rùn. Àmọ́ ọdún oge là ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọdún oge ò yẹ ẹnikẹ́ni lẹ̀. Ẹ̀yìn ó di dandan ká jọ gbárùkù ti ọdún oge. Àti pé ebi ìwọ náà ò tí ì kó wá ẹ̀dẹ̀ mi, ó tí ì rèlé ọkọ, ó sì di dandan kí ìwọ náà wá bẹ́ẹ̀, á jọ ṣe ni.
Wo Àṣàbí, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé lọ́dún tó kọjá ijó la fi dára, ọdún yìí náà bẹ́ẹ̀ là á fi ijó náà dára nínú ọdún yìí náà.
Ẹ sì wá ń sọ̀rọ̀ báwọn. Ẹ̀gbọ́n mi Àjàlá, ẹ rí tútọ́ pa lọ́dún tó kọjá ni.
Ẹ ṣerú rẹ ni ọ̀wá yẹ kó wà ńbẹ̀. Ó di dandan kó wà ńbẹ̀ o. Àṣàbí àjọṣe.
Mo gbọ́, jẹ́ ń rí ẹ.
Ọ àdìyó ẹ jọ ẹ̀yàn dà mí, mò ń bọ̀ ìṣẹ́jú kan péré.
Máa mójútó.
Àìótó tó àìótó àìótó. Àìmọ́ kí gbogbo ẹ̀yin ìlú omi tó ró o. Àsọdúnmọ́dún ní í ṣe àwọ̀ àsọdúnmọ́dún. Ọdọọdún làárọ̀ rógbó. Ọdọọdún làárọ̀ àwùsà. Ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Gbogbo wa làágbò bí olúgbóngbó ń tirigbó. Ẹ sì gbó bí olúgbòǹgbò ń tirigbó. Gbogbo wa làá dàgbà o. Mo lérò wípé gbogbo wa la mọ ìdí tí a fi péjọ sí Káàbálẹ̀ lónìí. Ẹ mọ̀ abẹ́ mọ̀.
Ní tí ẹ̀yin ìlú omi tó rọ́ tá a ti mọ̀dí tí gbogbo wa fi péjọ sí ẹ̀yìn, àwọn àgbà bọ̀ wọ́n ní ọwọ́ ìpẹ́nsà kéèké, bẹ́ẹ̀ ni omi gbóná ìpẹ́ lẹ́nu. Tó ẹ̀yin ọkùnrin o, ṣé ẹ̀yin ọkùnrin ṣé gbogbo yín ti gbáradì? Bẹ́ẹ̀ni. Tó gbogbo wa ti mọ̀ Látìgbà wáṣẹ̀ pé bí ọdún oge ó bá bẹ̀rẹ̀, àwọn ọkùnrin ní kọ́kọ́ jó, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ sì mọ ọ̀nà tí a gbà mú ọkùnrin tó bá perégedé. Yóò múra dáadáa, àkọ́kọ́ nu, yóò sì tún lè jó dáadáa. Èyí tó bá wá lè jó dáadáa tí ò múra dáadáa kò dọ́gba nu o. Àwọn èyí tó bá lè jó tó sì tún múra dáadáa, rẹ́gí ṣe rẹ́gí nù. Tó ẹ̀yin ọkùnrin ṣé ẹ ti gbáradì? Kò burú, ẹ̀yin lẹni gbàgede, ó yá. Bọ́dún bá ti mí jọ ìrókò ayé, ọdún jọ àròkọ mọ́dúndé ọdún jọ. Àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún.
Aṣòròmọ́rò láwọn aṣòròmọ́rò, ọdọọdún ní pèrègùn mi
So ọdún jọ àròkọ mọ́dúndé ọdún jọ.
Bọ́dún bá ti mí jọ ìrókò ayé, ọdún jọ àròkọ bódúdé ọdún jọ.
Ẹ kú gó o. Ẹ tó ẹ̀yin ọkùnrin, ó yá, ẹ léra yín, ẹ léra yín bẹ́ẹ̀ tí wà ń, ẹ léra yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan báwọn. Àbọ̀ mi rèé o.
Tó ẹ̀yin ìlú ọmọ àfàgbọ́njà, wọ́n ní ojú làátí mọbẹ̀ tó bá lépo, ẹnu làátí mọbẹ̀ tó bá níyọ̀, ìfàyàfà báyìí láàfin mọ bí ejò bá gbà. Tó àwọn ọkùnrin ti jó tán, mo wá fẹ́ kí gbogbo aká nawọ́ sí ẹni tó mọ̀ jó láàrin gbogbo wọn. Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ̀já ṣe báyìí, ẹ̀já mú látòkè lọ́hùn, kó ń kálukú ọmọ nawọ́ lọ́kọ̀ọ̀kan. Èyí tó bá jẹ́ pé òun ló gbégbá orókè, ẹ sọ pé bẹ́ẹ̀ ni. Bí ó bá gbégbá orókè, ẹ sọ pé bẹ́ẹ̀ kọ́. Ọ̀yá.
Èmi àbí? Àbẹ́mi? Jẹ̀bẹ́ mi ni.
Ẹ káre, òun lọ́mọ jójú, òun ló sì múra jù. Bọ́bá rí bẹ́ẹ̀ tó yèyé oge, alọ àbọ̀ àbọ̀mọjẹ́ o, ẹ wá wa sọ fún àwọn ọmọ oge yín bá àti ṣe.
Tó àbò owó àbò ọmọ àbò àlàáfíà o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Omitóóró o. Ọdún tá à ń ṣe yìí kò ní sú wa o. Àwa níwẹ́ nìkan kan tì. Ọdún yìí tọdún tó ń bọ̀ á tún dùn ju eléyìí lọ. Bẹ́ẹ̀ náà ni ó sì rí. Ẹ dákun o, ẹ̀yin ọmọ oge, ẹ wò, ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá? Pé ń gba ẹnìkan mẹ́nìkan tó ń ṣe làwọn kan dákú, ẹ mọ̀ dákú. Ẹ wò, ẹni ó bá kàn ó kàn nù. Bó bá dọdún tó ń bọ̀ yóò sì tún kẹyìn náà, kò sí jà bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ mọ̀ pé mo ti bá yín sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kó tó di wípé adé àyìn, àbí? Ẹ ó yá, ìjọyà.
Adúmáradán omidan àpọ́nbẹ́pọ̀ rẹ̀, tẹ́ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Oge ọdún oge ọdún oge ọdún oge ọdún arẹwà omidan ọdún oge. A ó ṣàmọ́dún o, a ó ṣàmọ́dún o lọ́la bàbá, a ó ṣàmọ́dún o lọ́la bàbá. Balẹ̀ kára ó lè ikú ẹni páyín ní ewéré òwe aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù ní ìṣàwọ̀ aṣoṣùmọ́ṣù. Mo ní àwa ò ní pọ́dún jẹ́ láṣẹ Elédùmarè ọba tiwa. Ọkọ̀ ìlú o, ó ní ẹ̀ṣà ọ̀gbìn ní ara ògbòjò sọ̀bọ̀.
Yọkẹ́ ọmọ àríkẹ́yàn gbọ́gọ́jọ lárọ́ mi wẹ̀ ní àrólú ọmọ àrólú owó ọmọ ike mi òjò tọ́ya ẹ má ṣe gbé fọ́ya ùgùgẹ̀yìn mi òjò tó ṣà wọ́n ní ẹ má ṣe gbé fọ́ṣà láwẹ̀ ike rẹ̀ wá díkẹ́ àkúnlẹ̀ èyí ó lé bàbá tó bí ọlọ́mọ ó ní pàká ló ṣe mẹ́fà nígbàlẹ̀ kí ní ṣe tóbìnrin ó máa wo eégún ló ṣe mẹ́fà ló pọ̀ lé ẹgbọ́n kí ní ṣe tóbìnrin ó máa wo ẹ̀fún ló ṣe mẹ́fà mo lo ogbó ẹ̀wà ṣe gúngún bó ṣe lu kán lára bí àjèrè ó ní ológbòjò bàbá egúngún sọ̀bọ̀ yọ̀kẹ́ ọmọ àríkèyàn gbọ̀ngàn má ní ọkọ̀ lúmọ̀ kí ọmọ ṣé mo dúpẹ́ o ó sọdúnmọ́dún gbogbo wa láṣọdúnmọ́dún ikú nípa wà ní rèwerèwe a ó ṣàmọ́dún a ó ṣàmọ́dún o a ó ṣàmọ́dún o lọ́lá bàbá wa lókè a ó ṣàmọ́dún o lọ́lá ọ̀gá ògo.
Ẹ kú gọ́ ẹ dáre o, yóò dáa fún yín o. Ọbọ̀lú àwọn ọmọ yìí fi jó pa kan, wọ́n tún jó palẹ̀.
Ẹ bọ́ sáyé yín padà. Eégún ní gbowó òde ibì kan, àwọn akọ́dà ní gba ti bòmíì. Bí àwọn obìnrin bá ti jó tán báyìí, ọkùnrin tó bá gbégbá orókè òní ọ̀wà bọ́ta yóò wá sí fìlà rẹ̀, yóò gbélé tó bá rí wípé òun ló gbégbá orókè nínú àwọn ọmọge, yóò gbélé lórí.
Kára ó lè o, a kú ọdún o, àáṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, Ọlọ́run ní ìbílẹ̀ ṣàṣemọ́ ń gbèsè ayé gbogbo wa o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kára ó lè wí, ìwọ ń tiẹ̀ ó wàá sífìlẹ̀ orí rẹ̀, obìnrin tó bá gbọ̀n jójú láàrin gbogbo wọn ó wàá dé lórí láàrin gbogbo wa, wàá fà bọ́ta.
Kí ni kó jò fẹ́ lọ? Ẹ̀sìnkú ẹgbẹ́ kan ní kọ́ ló ń wá. Kí ni ṣe ọgàn náà? Yá mi jọ mi. Eru bẹ́ẹ̀. Ṣé wàá kú ni àbí kí ló mú yín?
Arákùnrin, kí ni ó kọ rẹ?
Akínlábí ni.
Akínlábí. Ṣé ọmọ ìlú yìí náà ni ọ́?
Àjòjì ni mí bàbá.
Ṣùgbọ́n ìlú yìí ló ń gbé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ̀ẹ́dẹ̀ wo ló ń gbé ìlú yìí?
Ọ̀dẹ bàbá Ọdẹ́jìmí.
Ọ̀dẹ́jìmí. Ìwọ lọ gba àlejò sílé. Lọ́ọ̀ jẹ́ kémi baálé ọkọ̀ ìlú kí n mọ̀.
Bàbá ẹ má bínú, ẹ fi èdè nù.
Òní èsọjú àrìnjó, ẹ̀jẹ̀ akọ parí ayẹyẹ òní ná síra ńlẹ̀. Ẹ̀ ǹlẹ́ o arábìnrin, kí ló kọ tiẹ̀ tí jẹ́?
Oyin kan Sọ́lá Àdùkẹ́ lórúkọ mi.
Ọmọ ilé wo ni ọ́?
Ilé bàbá alágbẹ̀dẹ ni.
Ọmọ ilé bàbá alágbẹ̀dẹ ni ọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Èé kọ bàbá rẹ̀ tí jẹ́?
Àlàní ni bàbá.
Ìyá rẹ̀ ńkọ́?
Àyìnkẹ́.
Ọmọ Àyìnkẹ́. Ọ̀dà. Bá a bá ti ń ṣe ọdún omidan báyìí, tá à ń ṣe ọdún wa yìí, làá ti máa pèsè ẹrù wúlẹ̀ bí aṣọ, owó àtomi, kódà ibi gbégbé pàápàá fún àwọn tó bá gbégbá orókè. Ọkùnrin àtobìnrin tó bá ti wá gbégbá orókè báyìí, ń ṣe làá máa so wọ́n pọ̀. Lónìí wọ́n wàá so yín pọ̀. Torí èyí tí ń bá wí lónìí àrọ̀ ọ̀rọ̀ mọ́ ni.
Àṣẹ, àṣẹ.
Ọya ẹ mú ọwọ́ yín wá. Wọ́n ní aṣọ gbó kí n ráwọ, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fọ́n kí n gbọ́n òrò. Adífá fún igúnnugún ọmọ àjọfẹ́ wọ̀lú ọ̀fẹ́ lẹ́gẹ̀là láyé yín o. Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ ọkùnrin obì òbí sápò yín. Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ obì òbí òbí sápò yín. Ajímutí ètí ajíbíbí ráre ẹ̀ní ráre tọmọtọmọ o. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹnì pọ́ọ́dún jẹ́ o, wá wá ò ní pọ́ọ́dún jẹ́ o.
Kálámágbó èyí pọ́dún jẹ́ ọdún ó ní pa wá jẹ́ o.
Bàbá. Ẹ rọ bàbá.
Ẹ máa rọra o. Ẹ pẹ̀lẹ́, ǹdẹ́ ǹdẹ́ òkè, ṣé ò sí?
Ẹ̀yin là ń wà lọ́lé. Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ mi ṣé ò sí láburú?
Ẹ̀gbọ́n mi yìí, òun ló fẹ́ ṣèkó mọ̀. Owó sì pọ̀ lọ́wọ́ wọn. Ìdí rẹ̀ ta fi wá ní pé kẹ́ dákun kẹ́ ràn wá lọ́wọ́.
Irú ìrànlọ́wọ́ lẹ fẹ́ kí n ṣe fún yín?
Bàbá, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún wa láti lè ràn wá lọ́wọ́, torí pé kò sómi, kò sí gàrí, àga tó fẹ́ fi jókòó gan kò sí bàbá.
Ijó lẹ fẹ́ ṣòkò mọ́ náà?
Ọ̀túnla ni.
Ọ̀túnla òde ní lẹ fẹ́ ṣòkò mọ́ lẹ́sẹ̀ wá ń sáré wọ́wọ́ kiri. Ṣé oyún oṣù mẹ́sàn-án máa báyàn lójijì ni?
Èmi náà ti fà sọ́tún, mo ti fà sósì, nígbà tí ò tóra wọn náà ni mo ní kí n dọ́dọ̀ yín bàbá.
Àkànjí, èèlò lówó tá a ná kù lóde ibi tá a ti ń bọ̀?
Bàbá, ó kù ọ̀kẹ́ mẹ́wàá.
Ọ̀kẹ́ mẹ́wàá ẹ̀ ń gbé fún ara mi.
Ṣé ìdajì nàbí gbogbo rẹ̀?
Ayé máa ń gbé kínní. Òpònú ayírádà. Ẹ gbà, Ọlọ́run ó wo ọmọ, Ọlọ́run ó dá sí. Ẹ ṣe sùúrù, Ọlọ́run ó wò yọ̀ dá sí.
Bàbá, ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣeun, tí yín náà ó dayọ̀, ọmọ yín ò ní kú o.
Àní ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀, Elédùà ló lówó. Abẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín, gbogbo oore tẹ́dà bá ṣe láyè kò ṣe fẹ́nikẹ́ni, ara rẹ̀ ló ṣe fún wọn tó rí tí ń ṣe o. Elédùà ló rán mi kí n máa sóore, oore náà ni. Ẹ̀gbọ́n ẹ má dúpẹ́ lọ́wọ́ mi mọ́, ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Elédùà, ẹ má dúpẹ́, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi.
Ó jàre Àjàlá.
Ẹ ṣeun ìyá mi.
Tó wo Àjàlá, gbogbo ọ̀rọ̀ tá a sọ pátá, dákun, ibi àfọ̀rọ̀ sí ibẹ̀ ni ojú wà o. Mo fẹ́ kẹ́tù ọ̀hún tètè lọ kíákíá, kíyàwó rẹ̀ ó tiẹ̀ kọjá sọ̀dẹ̀ rẹ̀. Àbí èyí tí mo bọ́ ọ tọ́jú ìyàwó rẹ̀ ṣé kò tó ni?
Ah, ìyá mi, ẹ ti gbìyànjú.
Ó parí, ó kárí o, ó kárí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbogbo ètò lágbára Ọlọ́run.
Àṣẹ, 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 àṣẹ.
Elédùà ó sì fún wa ṣe. Àwọn alálàlẹ̀ yìí yóò fún wa ṣe. Àṣà àṣegbà yìí lágbára ìlú. Èṣù wa níyà yìí. Ó dà, kò burú, kò burú o.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé ìyá mi.
Ó dà, ó di, ó dà, ó dà o, ó dà o, kó kíyà mi ìyá rẹ o.
Nítorí rí yín.
Ó kárí, ó dàbọ̀ o.
Ó gbọ́.
Àjàlá, níbo ló ń lọ?
Àṣàbí.
Ṣebí ìwọ ló ránṣẹ́ sí mi pé kán pè mí wá?
Ẹ ń gbà àwọn tètè rí ọmọ onímọ̀ ọ̀bọ̀ lọ́dọ̀ rẹ̀.
Mo dẹ̀ ti wá dénú, kí ló ṣẹlẹ̀?
Ẹ ọ̀dà, jókòó, bí a kú sọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan náà. Àṣàbí, ń pa ọ̀rọ̀ aṣọ tá a lò mo fi ránṣẹ́ sí ọ. Mo ní ṣé ká hun láti lẹ̀ ni àbí ká lọ rà á lọ́jà àbí bò ó ni?
Kó sì wá máa wo ohun tí mò ń rò nínú ọkàn mi nù. Ó máa dá kí wọ́n bá wa ṣe láti ilẹ̀, nítorí àwọ̀ tí wọ́n lò àti bó bá máa ṣe ṣe àwa á júwe fún wọn.
Ẹ̀yin náà dáa.
Àbí bò ní?
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ àtètè mọ́ lọ sọ́dọ̀ àjíwọn aláṣọ òkè tó rọ́jọ́ ti wọlé o.
Ó yá, já a máa lọ, torí bá mi rán mi sẹ́ ń sì yabẹ́ o.
Jẹ́ àtètè mọ́ lọ.
Ọ̀dà wà ní.
Tí ẹ̀gbọ́n náà bá lè mi, mo ti fẹ́ bi ẹ́ lọ́rọ̀ kan láti ọjọ́ ìwá, àmọ́ mi mọ bó ṣe máa rí lọ́kàn rẹ̀.
Bóò ló ti fẹ́ rí lọ́kọ mi? Ó bí mi ní ìbéèrè kí n fún ọ lésì ayọ̀. Ṣé ìwọ ò mọ̀ pé mú ló ní kọ́ńbó ni? Àgbọ̀nsalẹ̀ ló ní họ̀hún họ̀hún, àwọn ló ní kí n la kí n la. Kí ló fẹ́ bí mi tí ò ní ṣe déédéé ara mi?
O ṣeun olólùfẹ́ mi, Elédùà yóò kú iṣẹ́ ládórí mi kalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ọkọ mi, dákun, bóò ni bàbá Ọdẹ́jìmí ṣe jẹ́ sí ọ, àti wípé ọmọ ìlú bo ni ọ́? Tóyìn rò pé mo ti rí ojú yìí rí ní abúlé wa yìí rí.
Ẹ Àdùkẹ́, èmi ń sọmọ ìlú yìí lóòótọ́. Kó o sì wá máa wo bàbá Ọdẹ́jìmí tó ń béèrè yìí. Bàbá Ọdẹ́jìmí ṣe bàbá mi o, àmọ́ olóore mi ni. Nígbà tí mo fìlú wálẹ̀ tí mo wá sílùú yìí, òun ló tẹ́wọ́ gbà mí. Ó gbà mí tẹ̀rín tọ̀yàyà àtòun àtaya rẹ̀.
Lóòótọ́, ara ènìyàn lóore wà, ìwà rere sì lẹ̀ṣọ́ ènìyàn. Ìyẹn ní wípé o kì í ṣọmọ ìlú wa níyìn. Ó dáná, àwọn òbí rẹ wá ń kọ́?
Ọmọ ìlú Ayédùn ni mí. Ẹ̀hún ò ní bàbá, òun ò sì ní ìyá mọ́. Àmọ́ àwọn ẹbí ìyá mi àtẹbí bàbá mi wọ́n ń bẹ ń lù wá lọ́hùn.
Ó mà ṣe o, á jẹ́ wípé ọmọ òrukàn ni ọ́. Ó dáa, níjọ́ ló wàá mú mi lọ mọ àwọn ẹbí bàbá àti ìyá rẹ̀?
Àdùkẹ́, sórí ibi tó sọ̀rọ̀ déhùn, màá fẹ́ kó ṣe sùúrù. À á lọ, àmọ́ kì í ṣe ní kíákíá báyìí. À á lọ, mo mú dá ọ lójú.
Kò burú o, àmọ́ má wàá jó pẹ́ o.
Kò ní pẹ́. Ṣé kò jù báwọn náà lọ?
Kò jù báwọn lọ. Bóyá jájá.
Ìyàwó ìyàwó. Mọ̀ wo, nígbà bá sì mọ fi di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ti kúrò láàrin wa nù o.
Sódà bẹ́ẹ̀ ni.
Ó kúkú dà bẹ́ẹ̀, inú wa sì dùn sí i.
Bẹ́ẹ̀ ni o. Àmọ́ Kò sí bó ṣe lè rí i, àwọn ọ̀pọ̀ rẹ̀ wá kúrò láàrin wa. Ẹ dúró ná, ṣáà ní máa ríra mọ́ ni. Láì ṣe pé mo fẹ́ kúrò láyé, ó kàn wá jẹ́ wípé aṣòro ìdílé lálájọbí fi lẹ́nu ń bẹ̀jọ rẹ kò rí kò sùn lọ.
Ó lọ sọ ọ̀rẹ́ mi. Wọ́n wí pé ogún ọmọdé wọ́n lè ṣeré fógún ọdún.
Tọ́ni tọ́ni.
Ìyá wa rí wí. Ẹ káre, ẹ lẹ̀, ṣé dáadáa ni? Àwọn ìyá mi ń kọ́lé.
Àlàáfíà.
Ṣé dáadáa náà wà?
Ẹ kú palẹ̀ mọ́.
Àwa nù Àṣàbí. Ṣé ọ̀ní lọ́ọ́ rèé ṣerun rẹ ni tó jókòó táwọn ọ̀rẹ́ rẹ ni tẹ́ ẹ̀ ṣeré?
Torí ẹ̀ lọ ṣe wá, wọ́n bá mi ṣe.
Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ ṣe dáadáa kí wọ́n mọ òwò ni o. Kọ́mọ́ rírú rẹ̀ lábúlé yìí o. Àmọ́ ẹ wàá ṣe kíá, kẹ́ ẹ tètè múra, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Àsìkò tó wà nísìn, gbogbo nǹkan rẹ létò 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 ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ọmọ báwọn.
Níbo lẹ wá ń lọ, ìyá mi?
Mo fẹ́ lọ́dọ̀ asídẹ́nì. Yóò mọ̀ pé mo wí fún wọn wípé ìlẹ̀kẹ̀ rẹ tó sín n ò fẹ́, mo ní ó sìn mí ni. Mo wá fẹ́ lọ rèé mójútó kó lè ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá wá ṣe tán, oúnjẹ ń bẹ.
Ẹ ṣé bàbá,
ẹ káre ọmọ, ó jàre.
Ṣé bí ọ̀rẹ́ mi, ìjọ ìgbéyàwó rẹ̀ yóò pọ̀ mọ́.
Wọ́n Fẹ́ gbà. Wọ́n mọ̀ pé ọlọ́rẹ̀ kan lábúlé.
Èwo yà wá, ká tètè wọ́n ṣe rú ọ̀hún. Èwo yà wá.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Mò ń bọ̀.
Tá a máa ṣiṣẹ́ lásán tó wò ní yọ. Sáàkì o, olówó kan ṣoṣo tó ń ṣàánú ẹgbẹgbẹ̀rún ènìyàn.
A fúnni lóúnjẹ mẹ́fà ní díẹ̀ mímọ́.
Ẹ ṣeun, ẹ kú àpọ́nlé mi. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣàpọ́nlé mi, àwọn onílẹ̀ wọ́n mọ̀ bá ń pọ́n yín lé. Bẹ́ẹ̀ ṣe rí mi tẹ́ ẹ ṣàyẹ́sì mi, òòṣà òkè ọmọ ọgẹ́ mọ́ gbayì. Ẹ̀tẹ́ ò ní tọ́ sí. Bí wọ́n bá ń pín ẹ̀tẹ́ ń tọ́rọ́ kọ́bọ̀ ẹ̀ ní rówó rà, ẹ mọ̀ gbayì ni. Kò síbi táṣọ funfun dé tí èè gbayì, ẹ mọ̀ gbayì ni. Bọ́jọ́ bá ti yọ bá yọ gàgà rẹ̀ mọ́ kárí ayé ni, ẹ mọ̀ gbayì ni. Àdúrà yẹn gbà. Ẹ̀yin ìyá ẹlẹ́mú ìdá.
Ó bàbá.
Ìyá ẹlẹ́mu.
Ẹ̀yin Ẹ mọ̀ rọlẹ̀, ẹ rọra, ẹ rọra.
bàbá wo délé.
Ẹ dákun, ẹmu èlò ló ti dì táwọn èèyàn mi ti mu?
Ọ̀kẹ́ 7 ni.
Ọ̀kẹ́ 7. Ẹ gbogbo ẹmu tó kù tẹ ẹ nílẹ̀ yóò tó èlò?
Ọ̀kẹ́ 10.
Ní ìtọ́já sí pé gbogbo ẹ̀ jẹ́ ọ̀kẹ́ 17.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ, èlò ni owó kòkó tá a gbà lọ́wọ́ ìyá arúgbó?
30 ọ̀kẹ́ ló jẹ́.
Ó yá lọ rí gbé fárábìnrin.
Sáàkì ẹ ṣeun.
Ẹ̀yin ìyá ẹlẹ́mu, owó ẹmu tí àwọn èèyàn mi ti mu àti ìtẹ́ lókù tí ń bẹ́ lẹ́nu, ṣé wá rí tọ́sẹ̀ yìí yẹ parí díẹ̀ délẹ̀, gbogbo àwọn tí wọ́n bá ti ń débi tí wọ́n bá ti ń mu ẹ mọ́ gbowó lọ́wọ́ wọn. Àbọ̀rọ̀ mi ò ẹ̀yin gbowó òun ọ̀bà wa tó kẹ̀kàn sí mi lẹ́kẹ̀ wá gbowó sí iyekíye tó bá jẹ́ ẹ mọ́ sí yọ.
Ẹ dákun bàbá, ẹ lè lọ bá o.
Ṣé ò sí?
Ẹ lè lọ bá o. Ẹ bá fọ́ bà.
Ẹ̀yin èèyàn mi, mo sì nípàdé tó ṣe pàtàkì tí mo fẹ́ bá àwọn àgbẹ̀ ń kòkó ṣe, àmọ́ kó má jọ bí ìgbéraga, kó má jọ bí àìkánikún, kó má jọ bí àfojúdi. Ẹ wò, ẹ ṣe sùúrù fún.
Ẹ̀mẹ̀mú ẹ̀mẹ̀mú kẹ́ yóò dáadáa. Ẹ̀mẹ̀mú ẹ̀mẹ̀mú kẹ́ yóò dáadáa.
Ẹ mú àwọn ẹmu gidi nù, kó má wàá dàbí ẹni pé ọwọ́ ẹnìkan mo ti gbẹ́ mu lọ́wọ́ yín, n ò gbọ́ ẹmu mu lọ́wọ́ ẹni tó kù, torí bá a bá rólé apá kan tá a dá apá kan sí, kó lú ẹ̀ má dàbí ẹni pé ntólú ẹ̀ sí ọ̀dà. Ẹ̀ jẹ́ wò tí ń bẹ lọ́wọ́ tí náà. Ẹ gbà, ẹ ṣeun.
Bí wọ́n ṣe mẹ́mú láyé, bóyá wọn kì í mú bẹ́ẹ̀ lọ́rùn. Ẹ̀yin ọ̀mú ẹ̀mẹ̀mú ẹ̀mẹ̀mú kẹ́ ṣe kún bẹ́ẹ̀.
Kọ̀lá fiwé ẹ tọ̀dọ̀ tí ní ẹ jẹ́ ń yẹ̀ wò, ẹ jẹ́ ń wúru, mo fẹ́ mọ̀rú tí tọ̀dọ̀ tí ní ẹ jẹ́.
Wọn ò ní gbéraga kọ́ kọ́ máa bá rú àwa mú ẹmu.
Ẹmu ò ní pa lórí, àmúyẹ láàmú mẹ́mu, àmúgbé nǹkan rẹ̀ sí láàmú ọmọ ẹmu lẹ̀, ẹmu ò ní pa lórí. Ẹ̀yin ọmọdé, bó o lẹ́mu ìṣẹ́bí lẹ́nu?
Ó tutù pẹ̀.
Ẹ lọ́dọ̀ tiẹ̀ bó ló ṣe rí?
Ó bẹ́lẹ́ lẹ́nu.
Ẹmu ò bẹ́lẹ́ lẹ́nu. Ẹ bá wùdó fàájì ẹ sọ yìí, ẹ kú kalẹ̀ ẹ fẹ́.
Ìyálẹ́mu, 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 wo èmi ò fi owó tèmi mu ẹmu o. O máa fún mi lówó tèmi, a máa pín sí méjì.
Kí n rádàràdà òsì tó ń sọ.
Ẹ mọ̀ tí ẹ dá wọn lóhùn, wọ́n ti ní kẹ́ ẹ mọ̀ fi mẹ́mu kọ́sẹ̀ yìí èkó lẹ̀, tí ò bá sì ti tó kí n wá gbà sí.
Owó ẹmu lọ fún wa.
Mọ́mọ́ dá lóhùn, owó aṣẹ́wó tọ́wọ́ fi kọ́lé àbí tó fi ra.
Iṣẹ́ tá a ṣe tá a fi rówó ti wà ńlẹ̀.
Ẹ jẹ́ ló bá yín gbẹ̀mí o.
Ọ ṣé wọ́n jẹ.
Bẹ́ẹ̀ bá rí iná tó ń jó lórí omi, kàyéfì ni o. Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì.
Àdùkẹ́ tèmi nìkan.
Ẹ káàbọ̀, olówó orí mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi.
Àdùkẹ́ àdé. Ẹ gbọ́nà, kí ni ń ṣẹlẹ̀? Mo rí i pé inú rẹ dùn yàtọ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni baálé mi, èní nínú mi dùn jùlọ láyé, nítorí pé mo di aya lọ́ọ̀dẹ Akínlábí ọmọ Àlàó.
Àmọ́ síbẹ̀ náà, inú òkùnkùn mo ṣì wá, yọ mí kúrò lóòkun.
Baálé mi, mo ti fẹ́ra kù.
Ó ṣe kí n la.
Mo fẹ́ra kù.
Ó fẹ́ ra kù. Aládùkẹ́ tèmi nìkan. Inú mi dùn, ayọ̀ mi kún. Àsìkò tí wá tó wà yìí tó máa lọ mọ àwọn mọ̀lẹ́bí mi, torí nǹkan tí mò ń retí gan lóde yìí.
Ẹ̀ẹ́n, ìyẹn ni wípé ẹ fẹ́ ń fẹ́ra kù kí n tó lọ mọ àwọn mọ̀lẹ́bí ọkọ mi. Èyí náà dáa, mo mà dúpẹ́ lọ́wọ́ orí mi o, Elédùà mà ṣeun o.
Èmi náà bá dúpẹ́ o. Ṣó wá rí ibi ọ̀rọ̀ gbé dúró yìí? Kí ló kéré jù tóbìnrin sínú ilé o? Omi mi ò fẹ́ kọ́ ọ pọn, n ó pọn omi fún ọ. Kódà bó o fẹ́ lọta dáadáa mi, bó o fẹ́ ṣe bẹ̀ wọ́n ó ṣe é. Ibi ọba wùn ọkọ rán mi lọ, iṣẹ́ tó bá wùn ọkọ gbé fún mi ń ṣe. Àdùkẹ́ tèmi nìkan.
Baálé mi, ẹ má sàn lẹ́nu, kí lẹ fẹ́ káwọn ará àdúgbò máa sọ? Ẹ wò ó nílé tíá, aya ní gbóúnjẹ fọ́kọ, ẹ já lọ.
Àmọ́ síbẹ̀ náà ọmọ ṣe díẹ̀díẹ̀ ni.
Ilé bájáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì kàyéfì ló jẹ́.
Àṣàbí ibo ló dà?
Mo fẹ́ sáré yára dé ọ̀dọ̀ Àjàlá ni. A ní àjọ lọ sí ọ̀dọ̀ ìyá tí ń bá wa hun aṣọ, ìyá tó ń bá wa hun aṣọ ìgbéyàwó wa, òun ni.
Ṣáṣọ tí ń bá yín hun ṣáṣọ dáadáa ni. Torí ìyẹn ló ṣe pàtàkì o. Aṣọ tó dáa tí ó le dáadáa tí wọ́n mọ̀ garùn wò, òun mo fẹ́ ṣe.
Ìtò dẹ̀ wá mú yẹn ó dáa gan ni o. Ó dáa.
Ó dáa, ó dáa, kò burú, kó tètè lọ.
Ó dáa mọ́.
Mọ́ àpẹ́ o. Àmọ́ bó ti lọ yìí, ibi bàbá rẹ̀ ràn yá àyà ń bẹ̀ o.
N ti gbàgbé o.
Ọ gbàgbé.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ìyá mi ń sùwé lọ. Ó dáa, ìní pẹ́.
Kò burú o, mọ́ pẹ́ ọkọ mi.
Ó dáa ìyá mi. Ó dáa ìyá mi, ẹ ṣé.
Ó dáa o.
Kí ló ṣẹlẹ̀? Ìyá wa, ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Ẹ sì wá ń
Ikú dóró, ọ̀run ò lárèbọ̀ o. Ikú dóró, ọ̀run ò lárèbọ̀ o. Ọ̀run ò dàbí ọjà ká lọ wéré, tàbá lọ́la tó wúrọ̀ ká dé lálẹ́. Ikú dóró, ọ̀run ò lárèbọ̀ o. Ọ̀run ò dàbí ọjà ká lọ wéré, tàbá lọ́la tó wúrọ̀ ká dé lálẹ́. Ikú dóró, ọ̀run ò lárèbọ̀ o. Ọ̀run ò dàbí ọjà ká lọ wéré, tàbá lọ́la tó wúrọ̀ ká dé lálẹ́.
Ó kọ̀sẹ̀ méjì péré tọ́mọ mi àtàjàlá ó ṣègbéyàwó, Àjàlá sì fò ṣánlẹ̀ ó sì kú. Kí ni wọ́n mọ̀ sọ? Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n mọ̀ sọ lábúlé. Ẹlòmíì lè lájẹ́ ní ìyá rẹ̀, ẹlòmíì sì lè ní Àbáṣàkẹ́ jábọ́ lẹ́yìn ìyá rẹ̀ ni. Irú èmi ló ṣe mí.
Ìyá wa, ìyá Àṣàbí, ẹ kú kalẹ̀.
Ó jàre.
Ẹ̀yin mo wá rí lọ́rọ̀ tí mò ń lọ sọ́jà níwájú ilé àwọn Àjàlá, mo rí tí àwọn èèyàn ń pariwo, mo sì rí Àṣàbí tí wọ́n ń dìímú tí wọ́n ń dìímú dìgbàdìgbà. Mo rò ó pé bóyá Àṣàbí ní ń bá Àjàlá jà àbí Àjàlá ní ń bá Àṣàbí jà, àmọ́ mo rò pé mò ń kánjú láàárọ̀ pé tí bá ń bọ̀ lálẹ́ èyí yọjú sí yín. Ẹni mo ṣe wá béèrè pé kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbọ́n nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ṣẹlẹ̀. Àjàlá, wọ́n lájàlá roko, ejò ṣàn jẹ, Wọ́n sì dú dú dú, wọn ò mọ̀ rí du. Àfìgbò jáláìsì.
Àjàlá kú.
Wo wo wo, dákun dákun. Àjàlá. Nígbà tí mo rò pé òun mo bá ń bá Àṣàkẹ́ sọ̀rọ̀, ariwo lọ pa ẹkún.
Àjàlá.
Mọ́lọ́
Ẹni tí èyí
àní mọ́lọ́ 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 o.
Bàbá.
Akínlábí.
Ṣé èsì pé ń jáde?
Mo fẹ́ jáde ni.
A jẹ́ pé mo mọ̀ ọ́ rìn nù. Bàbá, mo wá rí yín fọ́rọ̀ kan ni.
Ṣé kò sí o?
Ẹ kò sí. Èmi àti yáyà fẹ́ dèlù wa lọ́la.
Lọ́la?
Bẹ́ẹ̀ ni.
Akínlábí, ṣáàṣe ọ́ ni àbí ìlú yìí ti sú ọ? Sọ fún mi.
Ṣẹ́ríyà ti ń yọ mí lẹ́nu ti pẹ́. Ó lóun fẹ́ lọ mọ̀lú mi, òun sì fẹ́ mọ àwọn ẹbí mi. Àmọ́ mo mọ̀ọ́mọ̀ dá dúró dàsìkò yìí ni. Gbígbé Elédùà sì ti ṣe ohun tá à ń retí. Mo ní kí n mú lọ pa.
Ọ̀dà, ìjọ wò lẹ́wà dé báyìí?
À ní pẹ́. Bá a tó ríjọ́ 2 sí 3 á padà sí ìlú.
Tó Elédùà mo fi sìn ọ́ lọ, adẹ́tù sìn ín bọ̀.
Ṣé bàbá?
Èmi náà jáde, yá àjíjọ máa lọ.
Ọ̀dà. Kí a yẹ.
Ó ga o, inú bí ni òmà kan ta ìmọ̀ wá wù.
Bó bá fojoojúmọ́ dọ̀bálẹ̀ fàbínú ẹni, kò ní kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn.
Wọ́n wí pé ó wí pé ó sọ pé àfi k'Ẹlẹ́dùmarè ó sọ ni lọ́wọ́ ẹni tí ń sọ ni tẹ́nìkan ò mọ̀ pé ó ń sóhun.
Ayé yìí má níkà o, wọ́n sì wò sùn sùn sùn, wọ́n wọlé ọlá. Elédùà, níbo lójú rẹ wà?
Àmọ́ o, ó dá mi lójú pé ẹni tó pa gúnugún kì í kádùn, bẹ́ẹ̀ ni ẹni tó pa kàlàmọ̀gò kì í kásù. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú iṣẹ́ yìí, ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún ò ní kúrò nílé wọn.
Àṣẹ.
Àṣẹ.
Ṣe
bẹ́ẹ̀ bá sọ oúnjẹ tán, ẹ bá ń gbóúnjẹ fún bàá mi àtàjàlá. Tájàlá bá ti jẹun, kẹ́nikẹ́ni ò bá ti jẹun kò kàn mí. Àṣàlá ṣáà ti jẹun. Bẹ́ẹ̀ bá máa gbóúnjẹ náà wọlé, ẹ gbé kẹ́ ẹ gbé fún kó jẹ kó yó, kẹ́ ẹ bá ń bí sótú fún omi omi sanwó, ẹ bá ń gbé fún.
Àṣàbí èwo ló ń sọ yìí?
Àjàlá ìwo.
Kí ni sí ọ?
Bájàlá bá ti jẹun, bẹ́ẹ̀nikẹ́ni ò jẹun kò kàn mí.
Ẹ ǹlẹ́.
Ìyá wa.
Kò kàn mí o.
Ó dàbí pé Àṣàbí fẹ́ máa.
Ó yé mi, àtàná lèmi náà ti ń ṣàkíyèsí nǹkan tí fẹ́ máa ṣe mí ni ìgbóná ni.
Ìyá wa, lọ́dà èyí ò ń ṣe ìgbóná, òun ṣe.
Ní ìgbóná ni àtàná mo ti ń ṣàkíyèsí. Ẹ wò, ẹ bá mú wọlé.
Ìgbóná. Ọ̀yá wọlé.
Dá lọ.
Níbo? Níbo? Ilé olè. Ẹ mú mi wọlé olè.
Ìyá Àṣàbí.
Àṣàbí. Ilé olè. Ìyá Àṣàbí ni.
Àṣàbí. Ẹ má fọwọ́ kàn mí. Ilé olè.
Ó wọlé.
Ilé olè.
Àdùkẹ́. Ṣé o sì ṣe gírí?
Baálé mi, ẹ má bínú, ó yẹ já lọ.
Kí ni?
Inú ń kan mí.
Inú bíi bó o.
Bẹ́ẹ̀ni, inú ń
Ó dà, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ wo, farabalẹ̀, jẹ́ ń lè mú àpòrò wa tó gbọ́.
Inú mi o.
Tó lè tó yìí o ni.
Baálé mi.
Àdùkẹ́.
Inú mi.
Mo máa dáràn.
Baálé mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Bó o ní ṣe ń ṣe ọ?
Inú mi o.
Inú ni.
Inú mi o. Baálé mi o.
Pẹ̀lẹ́ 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 Àdùkẹ́. Àdùkẹ́.
Ikú tó ń pa ojúgbà ẹni o, òwe ńlá ló ń pa fún ni.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Àdùkẹ́, Àdùkẹ́ wojú mi. Àdùkẹ́, Àdùkẹ́.
Bígídà lókun tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Ìrònú ò tán ìṣẹ́ o, kákárí bọnú ò sì tán ìṣòro. Ó mú mọ́ra ni. Ibi tí a ti ń mú Akin nìyẹn gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Má rò jìnnà, Elédùà á ṣe èyí tí ó bá ọ kalẹ̀.
Akínlábí, òkú rọ̀jú o. Kò sẹ́ni tí ò mọ̀ pé n tó délẹ̀ yìí gbọ̀ngbọ̀ngbọ̀n ní kọ́ lọ́rọ̀, kì í dé bá ní ká yẹrí. Elédùà á tù ẹ́ nínú o.
Àmì àṣẹ o. Gbogbo ń tẹ̀dọ̀ ó fi pìtàn lé ayé, ilé ayé yìí náà ni ó bá.
Bẹ́ẹ̀ni.
Àfi ká belédùà
Kó jọ kó bá wa dáwọ́ eléyìí dúró.
Akínlábí, ẹ túraká, Elédùà ló fún wa, òun ló sì gbà, kò sì sí nǹkan kan tá a ṣe sí i. Bí alẹ́ ti jẹun látòrọ̀, kí lẹ jẹ?
Ẹ wò, mo ò jẹun. Ẹ wò, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ kú ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ gbogbo yín ló yé mi o, ọ̀rọ̀ yín yé mi.
Kí ló sì?
Akin. Àbí.
Akínlábí.
Akínlábí.
Kí ni?
Akínlábí.
Akínlábí. Ẹ gbà lọ́wọ́ rẹ̀. Ẹ bá mi gbà.
Bí ẹ bá pàdídà tó ń lájà kàyéfì ni. Bí ẹ bá rí ajá tó ń jẹ òbí kàyéfì ni.
Gbọ́ o, Ọ̀rúnmìlà làsódè gbọ́lájò kọ kìkì tí mẹ́yìn erin fọn erigi nílé adó àràbà ló tù ú fẹ́ aráàbí ojúmọ́ ti mọ́ wá, má má fi dúdú pe funfun, má fi funfun pe dúdú, kọ́ ọmọ kó lòlò fọ́hùn ọ̀tẹ̀tẹ̀. Ifá dákun dábọ̀ kọ́ lọ́ọ̀rẹ́ wò wá o, torí bí gún bá jẹ́ àrí gbogbo ayé, bá kàlàmọ̀gbó bá jẹ́ àrí gbogbo ọ̀run, gbólógbó bá gòkè àjà ojú rẹ̀ ó tó lé tóko. Ifá ire lórí bẹ̀.
Bí èsúrú bá pàdídà tó ń lájà kàyéfì ni. Bí ẹ bá rí ajá tó ń jẹ òbí kàyéfì ni o. Bí bàbá bá sọ pé dọ̀wọ́ ọmọ òun lọ́rùn kàyéfì Igi tó já tó dominú àgbọ̀nù kàyéfì ni o.
Ọ̀rúnmìlà tẹnumọ́ rè. Arákùnrin, ṣé ìwọ ló ní fáì ní àbọ̀ ọ̀dá fáì lórí èèyàn?
Bàbá, mo wá dá lórí èèyàn ni.
Ìwòrì ọ̀rẹ́ kú, ìwòrì ọ̀rẹ́ kú, ìwòrì ọ̀rẹ́ kú, egún ọ̀gbọ́dọ̀ ná babaláwo, babaláwo tó gbọ́ fáyanrányànrán ló tù ú fẹ́. Ọgbọ́ wọn ní bẹ́ẹ̀gùn bá wà ná babaláwo tó gbọ́ fáyanrányànrán ló tù ú fẹ́. Ifá ló ń burúkú, ọmọ ajá ló ń burúkú, òun burúkú àmọ́ ajá ló ń burúkú. Ọlẹ́gùn gbàgbọ́ wa ṣubú lẹ́ta, ẹ̀gún ata ṣubú lẹ́gùn àràbà, gbogbo nǹkan wa dojú. Ẹ̀yìnwó mi, arákùnrin, ẹni tó torí rẹ̀ dáfà bó ló ṣe jẹ́ sí ọgbọ́n?
Bàbá, bí ọ̀rẹ́ náà ni.
Bí ọ̀rẹ́ ni àbí ọ̀rẹ́ rẹ gan?
Ọ̀rẹ́ náà ni mo ṣoore fún mi.
Ọ wò mí, jìnnà sí rere. Ifá ní kó o sá fún ẹni yìí o. Sórí Ifá tọ́ka pé àwọn nǹkan burú kan ti ń ṣẹlẹ̀ ẹsẹ̀ nìyí ti pẹ́. Kódà wò mí, èèyàn ti kú fẹ́ nìyí.
Ẹja náà bàbá.
Wàá gbọ́ mi o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ifá ní bọ́ ọ̀bá jìnnà rere sí àfàìmọ̀kọ́mọ́ kò tiẹ̀ bá ọ. Sórí gbogbo ń tó ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, Ifá ní kékeré ni o. Ẹ̀gún gbàgbó yóò ṣubú lẹ̀gún ata, gbogbo nǹkan wà dojú. Gbogbogbogbogbò jìnnà sí o.
Ṣé bí mo sọ fún yín níjọ́sìn, mo lọ́mọ tí ò ní ibi tí ò ní ìràn, ọmọ tí ò ní bàbá tí ò ní ìyá, tẹ́ ẹ̀ mú ibi tó ti sàn wá. Mo ní ẹ lé ẹ sì kọ̀.
Àyà mi pọ́n lé, má dáadáa mi jọ.
Mi ò dáadáa yín, ẹni tí gbé mi ò ní pọ́n.
Kí ni kí n wá ṣe? Tọ́ mi sọ́nà.
Síbí babaláwo ní ẹ lé ni, ẹ lu ọgbọ́n àgbà fún ẹ ní ó fìlú lẹ̀.
Ọ̀nà àbáyọ rèé o, ó fìlú ilẹ̀ lóru ọ̀gànjọ́. Ṣùgbọ́n mi fún àǹfààní rẹ ni o.
Bàbá, pé kí n tún fìlú lẹ̀, tí n bá sì lọ kí n ṣe lóru là á ṣèkà.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì. Ọ̀rọ̀ tó yani lẹ́nu pátágbá ńlá. Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà. Kàyéfì ni o. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ rí. Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ ní yàrá o, ẹni wọ́n ti ẹ̀ sọ́run kó múra kó lè ní. Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú, eégún tó ná babaláwo ọ̀ràn ló dá o. Kàyéfì ni o. Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì ni. Bí bàbá bá sọ pé ó dọ̀wọ́ ọmọ òun lọ́la.
Bígídà lóko tó para ilé, bájáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì.
Olè ni ọ́, olè, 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 ọmọ burúkú, olè, ó ti máa ń jà tipẹ́, ó ti máa ń jà, olè, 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 Ọlọ́run mú ọ, Ọlọ́run mú ọ, olè ni ọ́, olè, ọwọ́ ojú ẹ̀ wò kò wọ́n kò, olè ni ọ́.
Kí ni mo rà ń gbà yín?
Olè, olè ni ọ́.
Àṣàbí, kí lélẹ́yìí tún ṣe fún ọ?
Bàbá olóyè, ọmọ ìdí aṣọ ọkọ mi.
Di aṣọ bíi bó o.
Do bóun ni wọ́n ṣe mọ̀ pé aṣọ ọkọ rẹ̀ rèé?
Bàbá olóyè, aṣọ ọkọ mi rèé. Sẹ́ẹ̀rì ṣòkòtò rẹ̀ ni, sẹ́ẹ̀rì pò jù lọ ni.
Ó jù lọ, ó sì jù olúwo.
Olè, olè,
Olè ní ọ, olè ní ọ, olè ní ọ.
olójú wòǹkó
Àṣàbí, ó ṣe kinní kan fún mi, mi fẹ́ kọ́ ọ ní sùúrù, ọ̀gbọ́n, fi lásọ ọlẹ̀ yóò bọ̀. Bẹ́ẹ̀ ni yóò bọ̀.
Ó bọ̀. Bàbá olóyè, ẹni tí ó rà yóò san owó.
Orin wo tún rèé o?
Bàbá olóyè, ẹni tí ó rà yóò san owó.
Kélégbé.
Kélégbé.
Mo wá fẹ́ tayọ báyìí, jẹ́ ń tayọ. Jùlẹ̀.
Yóò bọ̀.
Yóò bọ̀.
Yóò bọ̀.
Yóò bọ̀. Jùlẹ̀.
Kó ya lọ bọ ní àyè.
Yóò bọ̀. Irú ẹ̀dá wo ni wọ́n ná? Irú èyí ọmọ sí ọ̀rọ̀ yóò tiẹ̀ wá yé mi rárá. Kọ́ ọ bọ́ sí kọ̀rọ̀ mẹ́rin, kọ́ ọ bọ́. Kọ́ ọ bọ́ aṣọ náà ní pàápàá. Kọ́ ọ bọ́ ìrànù. Irú ọmọ wo ni? Abẹ́bẹ́ rí kẹ́.
Bàbá olóyè.
Àṣàbí.
Bàbá olóyè.
Àṣàbí.
Ẹni tí ó rà yóò san owó.
Kélégbé.
Kélégbé bàbá olóyè.
Jẹ́ ń tayọ.
Kélégbé bàbá olóyè.
Àṣàbí, mo ṣe fẹ́ bàbá olóyè.
Ẹni tí ó rà yóò san owó.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì.
Ọ̀rọ̀ tó yà ní lẹ́nu.
Bóòlù. Bákan náà ni o.
Bákan náà. Àárín kankan.
Ẹyin tó bá rí bẹ́ẹ̀, ó bá wá kọ̀ lódì àáfọ̀ ńkọrọ.
Àfẹ́ ya fọ́nkọrọ.
Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ ní yàrá o, ẹni wọ́n ti ẹ̀ sọ́run kó múra kó lè ní. Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú, eégún tó ná babaláwo ọ̀ràn ló dá o. Kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì
Kí bàbá bá sọ pé ó dọ̀wọ́ ọmọ ńlá.
Lẹ́wọ̀n arákùnrin.
Ẹ ǹlẹ́ o.
Lẹ́.
Ibo aládàá.
Ẹ dákun, ìlú ń bẹ lọ́ọ̀kọ́ tí mò ń wò yìí.
Ìlú pọ̀ rẹpẹtẹ ń bẹ.
Ẹ wo, ìlú ń bẹ nítòsí, ìkódà kò jìnnà mọ́. Ọ wàá mú lọ kọ́ mú jánà sáàrin ìlú lẹ́.
Ẹ mọ̀ ṣé mo dúpẹ́.
Yọ̀dà bọ̀.
Ẹ ṣeun o.
Mọ̀ pẹ́ o.
Ọmọdé tí ó mẹ́wẹ́ mọ̀wé ẹ̀mú wọgbó mọ̀wé mẹ́wẹ́ kó tó di kàyéfì o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì ni.
Ọ̀tún ajagajigi.
Ọkọ ìlú.
Ìlú kò sí ẹdúró. Ṣé bá a ṣe máa bá lọ rèé? Wọ́n ní láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé Ọwárangún àga kò bàjẹ́, ẹ má jẹ́ ó bàjẹ́ láyé tèmi. Ẹ ti ẹ̀ dúró ná. Ṣebí wọ́n ní ká bẹ eégún ilé àti bẹ eégún ilé, wọ́n ní ká bọ òrìṣà ọjà bọ òrìṣà ọjà, wọ́n ní ká bọ olúbọ̀nbọ̀n tìrì bọ̀ bá bẹ́ẹ̀ bọ́ tí ìṣẹ́nu abọ́. A mọ̀ pé bá a bá ti sọdún oge tán, ìlú ó tùbà yóò tù sẹ́ni. Asọdún oge tán, ìlú ó tùbà kò tùsẹ́ máa bí a máa ń pamọ́ lódì lónìí. Èé tìrí tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ wá dàmọ́ pẹ̀tẹ̀ ń bọ̀. Ọ̀tún.
Baálé ọkọ ìlú, gbogbo ń tẹ́ kàkálẹ̀ yìí kò kú sí tó yé mi mbẹ́.
Kò yí ọ rárá rárá.
Ìkan báyìí kò tiẹ̀ finú fẹ́dọ̀ báyìí yé mi.
Kò yí ọ.
Ẹyọ kankan ò yé mi.
Ẹnì kìíní fòṣọlẹ̀ kú, ọkùnrin ni. Ẹnì kejì kú toyúntoyún, ìwúwo obìnrin, ó sì ní òyí ọ. Baálé ọkọ ìlú, kí ni ṣíṣe báyìí baálé?
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní tó bá rú ni lójú àbílẹ̀ léèrè ni. A pè awo ni kọ́ bá bè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín, atórí ẹni tí ò sún àṣe. Ọ̀mọ̀ràn tí mo yún ògbín nínú karahun, kí wọ́n bá bè lọ́wọ́ aráàlẹ̀ wípé èé ti rí tọ̀rọ̀ fi rí báyìí tí pọnmọpọnmọ fi ń dorí ọmọ kò.
Baálẹ̀, ìwọ mo wá rí o.
Àṣàbí.
Ẹjọ́ àwọn olóyè rẹ̀ òun á fi sùn ọ́n.
Kí wọ́n ṣe?
Kí wọ́n má bàa sọ mí di èèyàn burúkú, òun ni mo ṣe kọjọ́ wọn wá sọ́dọ̀ rẹ̀. Sórí àwọn méjèèjì wọ́n máa wá ń yáṣọ ọkọ mi ní gbogbo ìgbà.
Àwa.
Bẹ́ẹ̀ ni. Àbí mo pa? Ṣebí ilé wa ló ti wá gbà òun lálejò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí wọ́n bá mi gbáṣọ ọkọ mi o, nítorí ẹni tí ò rà yóò san owó o.
Àṣàbí, ó ti yé mi. Ẹ rí ẹ̀yin olóyè, Wọ́n ní lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní í sì í lù. Ìlú tó gbé kalẹ̀ yí ewé kókò ló fi ṣe, gamugamu igi ẹlẹ́gùn ló fi sọ̀pá rẹ̀. Afọ́jú ní ìlú, àdìtì ní í sì í jó. Ibi tí yóò sọ̀rọ̀ dé ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Wo Àṣàbí máa relé, wọn ò ní wọṣọ ọkọ rẹ mọ́. Gbogbo aṣọ ọkọ rẹ tí wọ́n kó pátápátá ni wọ́n gbà padà fún ọ.
Wọ́n dà padà. Ẹ ṣé. Àgàgà ìwọ má tún dé àbá mi mọ́ o, kélé ò gbé ọ.
Wo Àṣàbí, jẹ́ ó tayọ lọ́sẹ̀ yìí. Lákòókò yìí jẹ́ kí ọ̀tá yọ. Wọ́n tayọ.
Ẹ má pé ọ̀tún pé mẹ́ẹ̀ ẹ̀rọ ní í ṣe báwọn. Ṣé wọ́n ń pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà ni? Ìwọ tó ọmọ bí èèyàn ti jẹ́ láàrin ìlú, ọwọ́ à ń sọ̀rọ̀ ẹjọ́ ń ṣe kélégbé. Ìwọ ọmọ tí ń dà láàmú ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé lọ́jọ́ tí ó ṣègbéyàwó lọ́kọ rẹ̀ fò sánlẹ̀ ló kú? Àtìgbà náà ni ò ti gbádùn mọ́, ló ti da gán ni gàn. Ṣé wá rí i pé àkófá ńlẹ̀ báyìí fáńṣẹ́? Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ́lẹ́kan pé a béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sun ọ̀ṣẹ́, ọ̀mọ̀ràn tí mo yún ògbénú nkara wọn. Bẹ́ẹ̀ bá ti dìde ní ìsìn ẹ̀rẹ́ ilé ifá. Ẹni wàá béèrè lọ́wọ́ alálẹ̀ kọ́ bá wa bẹ alálẹ̀. Ohun tá a bá ṣe fọ́rọ̀ yìí, tẹ́kù ó fi ké bí eku, tẹ́yẹ ó fi ké bí ẹyẹ.
Ọkọ ìlú.
Abẹ́ni lórí.
Ó bàbá,
Àwòrò, ṣé ẹ ti dàbí?
a ti dàbí.
A ti ṣàdúrà. Ẹgbẹ́ àìsíbẹ̀ ló bẹ àìsísóbìn lásọ àtúndú òwò lójúmọ́. Kẹ́bọ̀ orú kẹ́bọ̀ ọ̀dà ló kù, ó yá ṣiṣẹ́ ọwọ́ rẹ. Àbí?
Ìbà o, ìbà o, ìbẹ̀yìn tó ní ilé ayé o. Àwòdì òkè, ìbà o. Ẹ má jẹ́ ohun mi o. Ẹ̀yin kò hun Olúgbọ́n, kò sì hàn rẹ̀ sà, kò hun awárọ̀gún àga. Kábíyèsí o.
Ìbá ọ̀sẹ̀
Yóò ju ọ ṣe, yóò ju ọ ṣe.
Tó mo rí bá o.
ẹ mọ̀mọ̀ jẹran ọmọ bẹ́ẹ̀.
Kò ní mọ̀, ó ṣe mọ̀, ewúrẹ́ tó bá da fánù là á fi bọ́ fá. Bàbá, bàbá,
Olúwa pòórá lójúbọ o, ìdá ìṣẹ̀ǹbáyé pòórá pẹ̀lú rẹ̀, gbẹ̀gẹ́dẹ́ gbiná àfihàn fara rọmọ o.
bàbá, ẹ òòṣà ọgbà. Bàbá olóyè.
Ẹ̀yin olóyè, ṣé ẹ fi mí gúnlá gidi ni?
Kábíyèsí o.
Mo ní kí ló ṣẹlẹ̀ sí Olùwọ̀ àti Dàbáláyé nídìí òrìṣà àwòdì òkè. Ẹ̀ ń wò mí rẹ̀ dá mi lóhùn.
Ìdí òòṣà àwòdì òkè kò wáyé bẹ́ẹ̀ rí. Wọ́n ti dàbí tóbi gbà ní a bá ní wọ́n fa olùwọ̀ yìí nànànànà ká bẹ́ni lórí ọ̀sọ̀ kalẹ̀ àfi láwù àti dà àti èèyàn tá a bá rí ẹ mọ́.
Gbogbo ẹ sọ ṣé bọ́ọ̀lù ọgbọ̀n kankan tó ṣẹlẹ̀? Ó yé mi, ejò ti lọ́wọ́ nú. Ọ̀dà tó kí mo túlẹ̀ kó tó gbẹ idà àbáláyé àti Olùwọ̀ kọ́kàn mi láàfin.
Ìtọ́ ni.
Ẹ gbọ́ mi àbẹ́ ẹ̀ dáhùn, ṣé ẹ gbọ́ tí mo sọ? Kí tọ́ tí mo túlẹ̀ tó gbẹ kọ́kàn mi láàfin.
Labalábá dìgbòlù. Ajá tó wọlé ẹkùn tó ń kí kàyéfì.
Àjàgbé ìjì mọ́ sùn lọ́rùn. Ikú tí bá máa ń kojú pé ẹni òwe ńlá ni màá pa. Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin tẹ́ ẹ ti jọba kí n tó jọba. Ẹ̀yin lẹ́mọ̀ ní ohun ìmọ̀ àwọn ọmọlẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ ní iṣu sísun kì í máa hun iná. Ẹ má má wò mí ràn. Bó ní ìṣẹ̀lẹ̀ ti wá o. Àwọn olóyè lọ gbàbọ̀dé. Àwọn olóyè mi lọ gbàbọ̀dé. Ọ̀dà orúkọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé.
Kàyéfì ni ìyanu ńlá.
Ọ̀rọ̀ tó yani lẹ́nu pátá gbáà ni.
Bígídà lóko tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà. Kàyéfì ni o.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ rí ni. Afẹ́fẹ́ tó ń fẹ́ tó káṣọ ní yàrá o, ẹni wọ́n ti yẹ sọ́run kó múra kó lè ní.
Olúwa mi o, kábíyèsí olúwa mi o, olúwa mi ń bọ̀ o.
Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú, eégún tó na babaláwo ọ̀ràn ló dá o. Kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì Bí bàbá bá sọ pé ó dọ̀wọ́ ọmọ ńlá, ìyanu ní.
Bẹ́ẹ̀ bá jẹ́, bẹ́ẹ̀ bá jẹ́,
Bígídà lókun tó para ilé, bájáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ló jẹ́.
ṣé
Ẹgbẹ́ ra ńlẹ̀ àṣewà ni.
ìdọ̀bálẹ̀ ìṣe wà.
Ṣé ìdọ̀bálẹ̀ ṣe wà ni? Ebi ń tá jẹ là ń wá.
Ọ̀tún àdéhùn àdà.
Kábíyèsí.
Àgbọ̀nrín èsín lẹ̀ ń jẹ lọ́bẹ̀.
Ń bọ̀ làwọ̀ wà ti rí olùwọ̀.
Olùwọ̀ ibẹ̀ ni wọ́n fẹ́ pa ni wọ́n pè lólùwọ̀ àti dàbáláyé. Etí nǹkan kan bá tún jẹ tí jẹ́ àjà ká tó fi wọ́n wé wọ́n lọ.
Ìdàbàláyé náà rá, olùwọ̀ náà rá.
Sáwàlà ẹdúró náà bàbá ẹ tí ẹ ṣe à ń fòbù rẹ wà mú alájẹ. Ọ̀tọ̀ lábẹ́ni lórí ọ̀tọ̀ ní àwòrò òòṣà tí bólóyè làwọn wa.
Àwọn wọ́n sì máa ń
Àwọn ni wọ́n máa ń mú dà lọ, eléèkú ló sì lọ bẹ́ẹ̀. Àbírú kí ni ẹ wá gbà mí.
Ó ti dán, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Ṣé ẹ rí i pé àgbàyà gidi ni àgbà gidi, ẹ̀ ìṣàgbà gidi. Bẹ́ẹ̀ ni, ọ̀yá lọ gba ìlẹ̀kẹ̀ lọ́rùn wọn, ìlẹ̀kẹ̀ lọ́rùn ọ̀tún.
Ọ̀tún.
Bọ̀bọ̀ kìíní.
Ṣé lẹ́rọ̀ ni àbí lélẹ̀?
Èwo?
Ìlẹ̀kẹ̀ ni.
Ìlẹ̀kẹ̀ wo? Àbí nǹkan kan lọ ni Jọ̀ǹgárì èmi ọ̀tún òye.
Oyè tó ṣe pé ìran bàbá mi ní jẹ́.
Ọ̀tán.
Ọ̀wádé ọ̀wá ní kán mọ̀ gbalẹ̀kẹ̀. Ṣé ìdá ìṣẹ̀ǹbáyé mu àwa la jí ni?
Àbí?
Àbáwa la ní kí
olólùwọ̀ lọ.
Ọ̀wá ní kárí wọ́.
N ò mọ̀ pé rò wá papọ̀.
Àbá tèmi rèé o.
Dà sáwò.
Ká wí fún gbogbo àwọn olóyè náà. Káwa náà fọwọ́ múlẹ̀ wa. Ká má dá àfin mọ́.
Olúwawo.
Àbí?
Èrò àwa méjèèjì jọ. Mo rí nǹkan inú mi dùn. Ọ̀gbọ́n bí n ti ń bẹ lọ́kàn mi tí mo wá sọ fún ọ nù.
Ọ̀tọ̀ ká sọ fún gbogbo àwọn olóyè tó kù.
Kọ́ mọ́ dá àfin rẹ̀ ṣe.
Kọ́ máa dá jíròrò.
Kọ́ máa pàṣẹ rẹ̀, kọ́ máa dá pa. Kọ́ máa àwọn ẹ̀dùn gárì rẹ̀ ọ̀dọ̀. Kókó lẹ̀kẹ̀ sí ẹ lọ́rùn ọjọ́ máa ṣèjọba. Èmi ò níbẹ̀ ń dé o.
Ẹni wọ́n ti ẹ̀ sọ́run kó múra kó lè ní. Ìwòrí ò gbọ́dọ̀ rú ẹ̀kú. Eégún tó ná babaláwo ọ̀ràn ló dá o. Kàyéfì ni o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ o, kàyéfì.
Bí bàbá bá sọ pé ó dọ̀wọ́.
Òní òye ọ. Gbogbo wa náà ní òjò yé. Sọmọ pé ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ojúsùnùkùn ni. Ojúsùnùkùn náà láti fi wò ó. Èmi ò mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú mọ́.
Ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn láì wò bíi ti bó o.
Ṣé gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ yìí sóbójú mu ni? Kò sí ń tọ́kàn ju ká wá bá ṣe ṣèwádìí tí gbogbo nǹkan yìí fi ń ṣẹlẹ̀ lọ. Kábàá Ajagunmalè olúwo òde ọ̀run, ẹ kú rìn, ẹ káàbọ̀.
Ẹ wò ó, òṣè báyìí ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo ọlọ́gbọ́n ayé péjọ wọn ò rógun àbámọ̀ ṣe, ṣùgbọ́n èmi ò fẹ́ kẹ́ ẹ rógun àbámọ̀ nínú ìlú yìí.
Ẹ ṣeun.
Ẹ wá tara ṣàṣà, ẹ bùṣe gàdá, ẹ bùṣe gèdè, ẹ tètè ní kíákíá, ẹ lọ yan ọmọ oyè. Ẹ má jẹ́ ó pẹ́ o, ẹ má sì jẹ́ ó jìnnà, ẹ tètè lọ yan ọmọ yìí. Ẹ ti gbọ́?
Ọmọ oyè.
Ẹ lọ yan ọmọ oyè ní kíákíá. Aláṣà aláṣàṣà àwọjà bòmí láṣà àmọ́ ìwọ kì í bẹ́ ògbòdò ńgbádà ọ̀kànràn ńgbádà olówó orí agbádá ńgbádà ọ̀nà tó tọ́ ló bí ìyá àjẹ́ ẹlẹ́nà ń bàbá rẹ̀ olú òkùnkùn ló bí olú òkìtì olú ọ̀fẹ́rẹ́ ló bí mi lọ́mọ. Èmi tí mo jí ní kùtùkùtù tí mo kókun ọ̀rọ̀ mi lọ́wọ́ gírí gírí gírí, baálé ilé ni mí látòde ọ̀run wá, bí fi bá làmàlà olú ọ̀fẹ́rẹ́ ló bí mi lọ́mọ. Òtúyáyá òtúyàyà ilé awo là kó gìrì ẹsẹ̀ wọ̀. Ẹ tètè ẹ tara ṣàṣà ẹ lọ́ọ́ yan ọmọ yìí ní kíá kíá.
Ẹ bàbá.
Ajagunmalè ẹ bá wa sọ̀rọ̀ ìlú wa.
Ọ̀tún.
Ajagunmalè.
Ǹjẹ́ wí nù. Sọrí Àjàgùnmàlè sọ tiẹ̀ kọ́ mọ́sẹ̀ o.
Olúwawo.
Ẹ dákun má bínú, wọ́n yanjú nǹkan kan nù lé ni.
Èmi náà rò bẹ́ẹ̀. Ẹ ǹlẹ́.
Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ ó jàre. Ọlọ́ọ̀fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni. Ẹ wò mí, ìdí pàtàkì tí mo sì fi rárí yín ni pé lórí ọ̀rọ̀ àjọba yìí náà, gẹ́gẹ́ bẹ́yìn náà ti gbọ́ àti tẹ́ ẹ ti mọ̀, èmi làwọn ìdílé mi fàálẹ̀ pé wọ́n kò rí ìtẹ́ bàbá mi.
Àmọ́ gbọ́ bẹ́ẹ̀.
Ìdílé kan sì kọ́ ní fọmọ oyè lẹ̀. Ìdí nù tí mo wá rí yín. Kẹ́ ẹ bá ń bá àwọn olóyè tó kù sọ̀rọ̀. Lóyè ọba yìí ó sì jẹ́ tèmi. Bí wọ́n ṣe gorí àrẹ̀pẹ̀rẹ̀ bàbá mi.
Bó o ṣe pé àpèrè bàbá rẹ ni, bàbá ti kọ́ mọ́ ìjọba nù.
Bàbá, èyí wọn wá ti kọ́ ọmọ mi. Nígbà tẹnu òfìfo ìgbọ́dọ̀ dún yẹ̀mùyẹ̀mù. Èmi náà sọmọdé. Bàbá. Olúwawo.
Báwo bàbá?
Ẹgbà yìí. Kẹ́ ẹ bá ń sọ fún gbogbo àwọn olóyè tó kù pé mi Adéwálé, èmi lọ bá wọn tọ́ sí.
Ó ti jọba, Olódùmarè ti kọ́ mọ́. Nígbà mo ti rí ọ, mo ti mọ̀ pé ọba wa rèé, ìwọ lọba tọ́ sí. Nígbà tí fi lè gbérú eléyìí wá, ìtọ̀dọ̀ mi àbí gbogbo wa?
Àwọn gbogbo yín ni ẹ yanjú rẹ̀.
Gbogbo wa ni. Ọ ti kán sẹ́nu tèmi nu, yọ kàn sọ́wọ́ tiwọn náà.
Adérẹ̀mí, Adé ti wà nù ọkọ rẹ̀ nígbà wọn ti lè fà ọ́ kalẹ̀ tí gbogbo mọ̀lẹ́bí ti fọwọ́ sí òun tí ọ̀sán látakò kankan bẹ̀ wọ́n lọ́ọ́ jọba.
Bàbá tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n jọ yín lójú.
Ó jọ mí lójú.
Bẹ́ẹ̀ni.
Ó ti rí bẹ́ẹ̀, bọ́bá ilé rí bẹ́ẹ̀ kó wí. Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá.
Àbọ̀ ọ̀gbọ́ bí nígbà bá ti sọ̀rọ̀ àṣẹ ti gọ́nù mọ́ sí iyèméjì, ọba ni ó fẹ́ jẹ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá.
Àbọ̀ ọ̀gbọ́ bí sórí ibi tó ọ̀ràn mi dé, ń jíṣẹ́ rẹ̀ débẹ̀ láàrin àwọn olóyè, ń jíṣẹ́ rẹ̀ kódà ibi tó lérò ń tó jẹ kọ́ yín tó jẹ jù bẹ́ẹ̀ lọ.
Mo ti yẹ jẹ́rìí.
Ó ní lórí àpèrè bàbá rẹ̀, fọkàn rẹ̀ balẹ̀. Àmọ́ lẹ́ẹ̀kan sọ̀rọ̀ kan, ó ní ó jọ mí lójú, mo wá fẹ́ kó jọ mí lójú ní ìsìn.
Bàbá, tí n bá pọ̀rọ̀ yín ò yé mi, mo fẹ́ mọ káwọ́ àkàyìn mi, mo sì fẹ́ káwọ́ àkàyìn. Tí n bá fẹ́ jọ yín lójú ọ̀hún, ò bá ní kẹ́ ẹ ní sùúrù lápá bí ẹ sọ̀rọ̀ lọ́hùn, kí n dórí àpèrè náà kọ́wọ́ mi ó tèkú dà. Bàbá, mo ti wí lẹ́ẹ̀kan, n ò ní yí padà, wọ́n jọ yín lójú. Ẹ̀yin lẹ́ẹ̀ máa pàṣẹ.
Nígbà bá ti gorí oyè tán, ìgbà náà ló tó jọ mí lójú.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bàbá,
Làṣẹ bá dé, wọ́n bá máa pàṣẹ sọ́tún, wọ́n máa pa sósì, mo di gbákejì ọba nù.
bó ti wù yín lẹ́ẹ̀ máa tẹ̀lẹ̀.
Ọ̀gáre káre bẹ́dẹ̀ yìí jọ mí lójú, kábíyèsí jọ mí lójú, ó kọ́ tí wọ́n mọ̀ pè ọ́ nù.
Lápá bí ẹ lọ́hùn, ó dáa kẹ́ ẹ máa pè mí kábíyèsí jọ mí lójú, àmọ́ ẹ jẹ́ ń dórí àpèrè náà. Ẹ mọ̀ pé bí èèyàn bá ti dórí àpèrè tó bá jẹ báyìí, oríṣiríṣi òkì ni ó máa jẹ. Ìyẹn fi jọ mí lójú pé òkì mi ń gbà náà, ara ara ní fọ́ba.
Ọ̀kàrì, àmọ́ kékeré la ti tẹ̀ ẹ̀kọ́ ọmọ la àti ṣé ilé mi ó ti máa fi jọ mí lójú kún ọkọ rẹ. Tí n bá ti wá fi jọ mí lójú kún ọkọ rẹ ń àbọ̀ ọ̀gbọ́ bí gbogbo àwọn olóyè yòókù ti mọ̀ pé àkàṣà álíkà ẹni tá a mú lọ́ba nù. Ó ti yọ ẹni dákọ̀ rẹ, n bá ti ń dákọ̀ Adérẹ̀mí, nǹkan mìíràn ni wọ́n ó pè.
Kò burú,
Sọ ti gbọ́? Jọ mí lójú, kábíyèsí jọ mí lójú, yóò dáa fún ọmọ àrèlé, ojú ò ní tì ọ́, nǹkan ò ní ṣe ọ́, ọ̀gbọ́n bí.
kò burú.
Ifágbèmí,
Ọmọ ń jáyé.
àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá dojú iṣẹ́, ìbísẹ́ ò bá sì pẹ́ ni
Ẹnìkan ìpẹ́sẹ́.
àwọn ọmọ oyè méjèèjì bá a bí falẹ́rè, ta ló yóò gorí ìtẹ́nu wọn?
Ifá náà látọ̀nà fẹ́. Òdòdó tí lórí elémèrè kórí elémèrè má bàa fọ́, ifá òdòrí worí wọ ò ní fọ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin ọmọ oyè, kí lorúkọ tiẹ̀?
Adémọ́lá lèmi jẹ́.
Adémọ́lá. Gbọ́ o, Ọ̀rúnmìlà òpìtàn. Akọ́nilédè bí ìyèpín ẹni, erigi nílé adó, àràbà ló tù ú fẹ̀. Dákúndábọ̀, mọ́ wàá fi dúdú pe funfun, mọ́ fi funfun pe dúdú, mọ́ kú òlòlò fọ́hùn. Dákun gbà wá, bí ìlú bá ṣe bí ìlú yóò ṣe dáa. Adémọ́lá yìí gangan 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 lọ́jọba tìlú tùbà tó tùṣẹ́. Ọ̀rúnmìlà dákun kó dábọ̀, ẹ̀yìn kọjá rí báyìí. Torí bẹ́jà ńlá bá ti sọ nú omi, ń ṣe làárí lè omi kedere. Ọ̀tẹ̀tẹ̀ dákun gbà á, ire lọmọ rí ọ̀pẹ. Ọ̀wọ́n rí wìrìwìrì. Tẹnumọ́rin ń bẹ Ọ̀rúnmìlà. Ògbè wọ́n rí fọláwo òṣòlókun, bàrà wọn ọ̀fà lájà.
Adé afọ́ ní wàkàwàkà tó lóun ó sọ lórí ibú. Ǹjọ́ ẹ wò ó, orúkọ tiẹ̀.
Adérẹ̀mí ló kọ mi.
Adérẹ̀mí ní jẹ́ jọ mí lójú.
Adérẹ̀mí, dákun Ọ̀rúnmìlà, Adérẹ̀mí lọ́jọba tìlú tùbà tó tùṣẹ́, gbogbo ìlú rójú, ọ̀dà olójú Ifá. Ọ̀yẹ̀kúṣẹ́ Olúwo. Asẹ́bì sílẹ̀ lájà lé ń rojú, àìtètè sẹ́bì sílẹ̀ ajá lé ń rojú, bẹ́ẹ̀ nìpínrí ajá wọn ò gbọ́dọ̀ jóbi, wọ́n nírọ́ ni wọ́n ń pa afájá. Olúwo àṣàpè ọ̀la, ẹ rí inú àwọn ọmọ oyè méjèèjì kò sọ́ba náà wọn, Ifá ló sọ bẹ́ẹ̀.
Bàbá, ẹ dákun, n ò bá tún ní ẹ bá ń gbé jọmí lójú wọn bóyá orúkọ àmọ́.
Ara rẹ̀ ò yá. Kán bẹ́ẹ̀ lè wò kọ́kán bọ̀ fà á mára ni. Ṣé ká tún máa lọ Ifá nífun ni?
Àní wọ́n ní ẹ máa rí ilé. Àbí wọ́n ní ọ̀ṣọ́ba láàrin ẹ̀yin méjèèjì.
Bàbá, etí mi ò di mọ́ gbọ́n tẹ́ wí o. Àmọ́ pẹ̀lú èmi náà kí n mọ́ lọlé.
Irú ìbéèrè wo ni?
Wọ́n wà jókòó kalẹ̀ ní àní nígbà tí Fani ẹ̀ máa lọ.
Kí ni tí ó yè mí bẹ́ẹ̀ a?
Ẹ ìwò mi.
Ẹni kémi náà mọ̀ rí ilé.
Ifá ló sọ pé
Ifá ló sọ bẹ́ẹ̀ o, jọ mí lójú.
Ẹ bá ṣe nǹkan ní kọ̀kọ̀, ẹ máa wá bí ó ṣe bọ́ ta gbangba.
Wọ́n ní báyé bá tójú àgbà bàjẹ́, gbogbo ayé gbà fáìmọ̀ wá.
Àìmọ̀ wá wò ni o.
Aṣòro dábì ifá tí ò lè kúkú. Amúkìnní wá ifá lòun ọ̀fẹ́, ìkejì, ìkẹta, kí láwàá ṣe? Aráfin aláàrò òòṣà sáwà sòṣà dàfín bí òun.
Ọ̀nà tábà gbégbà káwọn aráàlẹ̀ ọ̀la hàn wá ní ọ̀rọ̀ nu, àmọ́ pé Ajagunmọ́lé ẹ máa wọlé o.
Kábíyèsí Àkànjí Olódùmarè ọba tí ń gbénú ọ̀run. Alágbádá náà aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Bàbá mi ti ń gbé ibi tí ẹnìkan ti gbé ìdí lákàrà bàtà tí ń gbénú atẹ́gùn gbẹgbẹlẹ kú dáńdé òwú bàbá mi ọ̀pá bídà sọ gbogbo. Àkàràǹbàtà bí òkè bàbá mi ò dójú ìjà sọmọkùnrin dààbò kìkì ńlá tí gbogbo aráyé ń polongo. Ẹ ǹlẹ́ o ẹ̀yin olóyè. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí Àjàgùnmàlè bá sọ. Ẹ gbà pé ọ̀dọ̀ òrìṣà òkè ló ti wá. Èmi kọ́ ni mo dá àṣẹ ẹnu mi pa. Lọ́jọ́ kìíní àná, mo ní kẹ́ ẹ yan ọmọ yè.
Bẹ́ẹ̀ni.
Ẹ yàn. Ẹ wá wò ó. Mo ti ṣetán. Mo fẹ́ tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn tó wà ní ìlú yìí. Ẹ wò ó, ọba yín rèé o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ̀yin olóyè, ẹ rí i pé mo ní mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí òkùnkùn tó wà nínú ìlú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọba yín àná. Ṣé ẹ rí ọba àkọ́kọ́ tó jẹ kóhùn tó jẹ? Ẹ má lérò pé òrìṣà òkè ló pa. Bàbá ọba yín àná òun ló ṣekú pa. Ẹ wá wò ó, mo rí i pé gbogbo yín ẹ̀ ń wo kábíyèsí tó dúró yìí. Olódùmarè ló yàn fún yín, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó ni. Ǹjẹ́ ẹ rántí lásìkò àná nígbà tí ẹ fẹ́ bọ òrìṣà yín, tẹ́ ẹ mú ẹran olùwọ̀ wá, tí ẹran olùwà tó pòórá? Ẹ wojú rẹ̀ dáadáa, ẹran olùwọ̀ ọjọ́ náà rèé o. Ẹ wá wò orí tó máa dádé yóò dé adé ni. Akínlábí, ǹjọ́ ọmọ ó ti yẹ kó dé ipò ọlá ti pẹ́ nítorí orí ọlọ́lá ni ọ́. Ṣùgbọ́n àìgbọ́kìlọ̀, àìpa òfin mọ́, òun ló sọ ọ́ dèrò ẹ tó fi di ẹni tí ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Akínlábí o, ìjọ rántí bàbá àgbàlagbà kan tó pàdé lọ́jọ́ sí, ìkìlọ̀ tó ṣe fún ọ lọ́jọ́ náà ń jọ pamọ́.
Kàyéfì ni.
Ìyanu ńlá bígídà ló kó tó
Èkúté pàdé ológbò ó ṣakọ, kàyéfì ló jẹ́.
Kàyéfì ni o.
Ajá tó wọlé ẹkùn tó ń kí kàyéfì.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò kàyéfì ni.
Ṣé dáadáa ni?
Ẹ máa wọlé o.
Ilẹ̀ káàbọ̀.
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ dákun ọmọ yìí, Ọ̀ sì bomi oṣù kan kí èrè sì jẹ́ ńlé torí bí mo ṣe wà ebi ń pa mí gan.
Ah, bàbá, èyí ò lẹ wá ń bẹ̀ mí lé lórí. Ẹ wo iṣu nu, ẹ̀mí tó bá wù yín bẹ̀.
Kí mí tó bá wù mí.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé yìí ò ti dáa?
Ó dáa, ọmọ yìí yóò dáa fún ọ.
Àṣẹ bàbá.
Ọ ní ṣubú dànù o.
Àṣẹ.
Abẹ́rẹ́ ayé ò ní gún ọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ sì ni tọ̀run ò ní wọ̀ ọ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ẹ̀ńtáyé ń sá fún ọ ní dúró dè. Ọ̀gbọ́n mi, ebi alẹ́, ebi àárọ̀, ebi ọ̀sán ìkankan ò ní pa ọ́.
Àṣẹ bàbá.
Àmọ́ sọ lè tẹ̀lé ìkìlọ̀.
Ìkìlọ̀? Ẹ dákun bàbá, irú ìkìlọ̀ wo?
Yóò dáa fún ọ bí wọ́n ṣe bí nínú. Má mu ọtí mọ́, ọtí líle má mú mọ́, má jẹ́ kó kan ẹnu ẹ mọ́.
Ẹ rí àbẹ́ rí orí ọlọ́lá ni ìwọ náà wò ó. Lọ́jọ́ kìíní àná wọ́n tún kí ọ nílẹ̀ kan tí wọ́n tún sọ fún ọ pé kókókó báyìí láàárọ̀ fàdítí pé kó o fi sí ọwọ́ òsì rẹ kó o má bàa fi jẹun, o tún mú ọ dànù. Ṣé bóun ló fa ń tó ṣẹlẹ̀ sí ọ níjọ́ náà lọ́hùn.
Ìkejì, ó sì gbọ́dọ̀ rìn dí òru nítorí ọjọ́ ọ̀la rẹ ni o.
Ọjọ́ ọ̀la
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò burú, ẹ ṣeun, mo dúpẹ́. Mo ti gbọ́.
Yóò dáa fún ọ.
Ẹ ṣeun.
Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú o. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Yóò dáa fún ọ.
Ẹ ṣeun bàbá.
O ṣé, mo dúpẹ́ o. O ṣé o.
Ẹ má sọ fún mi kínú jíjẹ lẹ́bọ̀, ẹ bá sì wí ẹni òṣòwò níbo lẹ́ ń lọ. Ẹ ṣe mi sá kínú kínú.
Níwọ̀ ọmọkùnrin, níwọ̀ ọmọkùnrin lẹ́bọ̀ tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ọ àbẹ́ gbọ́rọ̀.
Tí ó bá jẹ́ bọ́ ti jẹ́, tí ó bá jẹ́ bọ́ ti jẹ́, ẹ̀yà wọn tó mòye wọn ní ọ̀kàrà òkòrò omi inú ìwé ògbẹ. Bí afọlóòótọ́ ti ṣàwọ ayé, bí afún sìkàsìkà tí ṣàwọ lálẹ́dẹ̀ ọ̀run, olóòótọ́ balẹ̀ ó domi sìkàsìkà balẹ̀ díyangí. Tí ó bá jẹ́ bí wọ́n ti rán mi.
Ẹ jẹ́ gbóúnjẹ lẹ̀.
Ọ̀dà pé kí mo kó bàrà mọ̀ yà tọ̀hún ríbi tí ó yà sí ni ìjọ ìyá yóò da o, bẹ́ẹ̀ mo sọ fún ọ lọ́sì ríran o.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mi o.
Má takò mí láyé tí mo wá.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mi o.
Ẹ̀dá mi má takò mí.
Ohun tí ó wù mí jẹ kó má pa mí, ohun tí ó pa mí kó má ṣe wù mí jẹ.
Tánú.
Orí mi má gbàbọ̀dè,
Ilẹ̀kùn. Tánú.
Ẹlẹ́dàá mi
ẹ̀dá mi má tako mi
Akínlábí.
má takò mí.
o.
Lóru ọ̀gànjọ́ yìí.
Akínlábí ọ̀rẹ́ mi, ń bọ̀ wá tí ń bọ̀ lóru ọ̀gànjọ́ yìí, ṣé ò sí?
Ọ̀dọ̀ rẹ ní ń sùn.
Bọ́ bá jẹ́ pọ́dọ̀ mi lọ fẹ́ sùn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni ọ́, ilé ilé rẹ bá ọba fẹ́ sùn, àmọ́ èyí tó ti wá yó bí irú tó ń fi sọ́tún fi sósì, ẹ ó yá mọ̀ wọlé bọ̀.
Ẹ wọlé.
Kí ló dé?
Ebi ń pa mí.
Ebi ń pa ọ́.
Ń jẹun.
Ẹ bí ibi bá wá pa ọ́ tó bá jẹun, ṣé ta gbangba lọ́wọ́ àti jẹun ni? Ó yá mọ̀ wọlé bọ̀.
Lẹ́yìn ní ti jẹun. Bí bá jẹun tán gbàtẹ́gùn.
Ọ̀dà mọ̀ ń bọ̀ ní sùúrù. Mọ̀ ṣe dáadáa ní ṣe dákun mọ̀ wo ṣe sùúrù ṣe sùúrù mọ̀ ń bọ̀ ní sùúrù ní sùúrù ní sùúrù mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mí o. Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako
Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run bọ̀ ṣe oúnjẹ tí wọ́n gbọ́ fún mi pé kí n jẹ tí n ò lè jẹ tí mo gbélé òun ọ̀yà gbà ẹ ṣe sùúrù farabalẹ̀ o.
Má takò mí.
Kò farabalẹ̀ mọ̀ ṣubú mọ̀ ṣubú farabalẹ̀.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mí o.
Má takò mí láyé tí mo wá.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mí o.
Ẹ̀dá mi má takò mí.
Ohun tí ó wù mí jẹ kó má pa mí, ohun tí ó pa mí kó má ṣe wù mí jẹ.
Àmì àṣẹ.
Orí mi má gbàbọ̀dè, ẹ̀dá mi má tako mí o.
Ẹlẹ́dàá mi má takò mí o.
Ẹ wá wò ó, Olódùmarè ló rán mi wá. Akínlábí o, wá wo ti dórí oyè lónìí o. Wọ́n ní ìpèrè dúdú ní ṣàwọ ẹlẹ́wìjí ológbòjì gọ̀lọ̀jọ́ ní ṣe wo ìlú èṣe. Olódùmarè ti ló dorí ire ń tiẹ̀ nítorí oríire ńlá gbé ní tí fi jọba ní mòró, oríire ńlá lùkó ní tí fi jọba ìlú Ìkosùn. Olódùmarè ló dorí ire ń tiẹ̀.
Orú ire ọ̀hún ni lékeleke gbàràdá ní tí fi jọba àlú kẹfun. Olódùmarè ló dorí ire ń tiẹ̀. Ìwọ wo, ojú kan ṣoṣo ọ̀ka ní sọ̀ká, ojú kan ṣoṣo èrè báyìí ní ṣe èrè, gbogbo ara ń ṣẹfẹṣẹ fún fíṣajé. Ọlọ́lá ni ọ, oníyì ni ọ, ìwọ lọba tọ́ sí ipò rẹ àná tó fi gbogbo ẹnu àti ìkìlọ̀ tí wọ́n fún ọ tó dànù tó fi dànù lọ wá padà sórí rẹ̀ lónìí o. Wá wo ipò tó wà yìí, ò gbọ́dọ̀ sílò. Ìkìlọ̀ ńlá látòde ọ̀run wá. Ẹ wá wò ó láti ilẹ̀ òní títí lọ láéláé. Ẹ ti gbọ́, ṣe rí òrìṣà òkè, ó sọ kinní kan fún mi, ó ní àwòdì òkè tẹ́ ń bọ, tí ẹ bá ti lè fi ewúrẹ́ bọ́, kẹ́ ẹ fi àgùntàn bọ̀lọ̀jọ̀ bọ́, gbogbo ohun tí bá jẹ́ nǹkan tá à ń sìn tẹ́ ẹ lè fi bọ́, ẹ gbọ́dọ̀ fi ẹran abẹ̀mí bọ́ mọ́.
Má fi èèyàn abẹ̀mí.
Bó ṣe rí nu, èmi kọ́ ni mo sọ, òrìṣà òkè ló sọ bẹ́ẹ̀. Ẹ wá wò ó, tẹ́ ẹ bá ti ń fi ń bọ́, ìlú òròjú, ìlú òtùbà, ìlú òtùṣẹ, aboyún òbí wẹ́rẹ́, àgá tọwọ́ àlàbòsùn.
Àṣẹ, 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 àṣẹ o, àṣẹ o,
Ẹ ní bùrìkìbùrìkẹ́ ẹ bọ́n jíjó yà, ọmọ aráyé ọ̀wá nífẹ̀ẹ́ gba fún yín lóúnjẹ.
àṣẹ o,
Ẹ wo ojú rẹ báyìí láàfin wowó òjòjò ní sowó kówó ọmọ nàjà kókó kó ńlára ọ̀tá lé ara yín ọmọ lè sowó yóò lè ṣàìkú tí í ṣe baálé ọ̀rọ̀ ìbà Olódùmarè.
àṣẹ o, àṣẹ, àṣẹ. Ha! Ajagunmọ́lé, olúwa olúwòde ọ̀run, ẹkú ìlú, ẹkú rìn.
Kábíyèsí, ẹ kú rìn o, ẹ kú rìn o, ẹ̀mí yóò gùn o, ẹ pẹ́ ń bẹ́ o, àfọjọ́ sí wúyè tá a pè.
Ah, àdúpẹ́, àdúpẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo òlú ló gbọ́dọ̀ wà ń bẹ̀ pé a ti lọ́ba lóyè o. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn lókòsì àyà àṣetò kí bàbá wọlé ẹ̀ǹso nulẹ̀, ẹ̀ǹso nulẹ̀.
Ọmọdé tí mẹ́wẹ́ mọ̀wé ẹ̀mú wọgbó mọ̀wé mẹ́wẹ́ kó tó di kàyéfì o.
Ah, àmọ̀dúpẹ́ o, àdúpẹ́ Elédùà o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Alọ́ba lóyè o.
Ìyanu ńlá ló jẹ́.
Bígídà lókun tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Bàjájì nílé tó pèrò ọ̀nà, kàyéfì ni o, kàyéfì ni. Ah.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Kàyéfì ni.
Bígídà lókun tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Èkúté pàdé ológbò ó ṣakọ, kàyéfì ló jẹ́. Ajá tó wọlé ẹkùn tó ń kí, kàyéfì.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Ìyanu ló jẹ́.
Bígídà lókun tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Bájájì nílé tó pèrò ọ̀nà. Olúbùkọ́lá ló ní ẹ̀wò yìí ẹ̀kọ́ gbọ́n o.
Kàyéfì lélẹ́yìí lóòótọ́ ò, kàyéfì ni ìyanu ńlá.
Kàyéfì ló jẹ́.
Bígídà lókun tó para ilé, bàjáde ní ilé tó pèrò ọ̀nà, kàyéfì ni o.
Akérèpolódò ó kọ́ nítàn, kàyéfì ló jẹ́ o.